Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, hey, wọ́n tẹ́ nílé lórí.
Làbákẹ́, ó lóyún. So oyún wà lára ẹ bó ṣe wà yìí?
Oṣù 2.
Nǹkan dáadáa lóyún níní. Téèyàn bá dẹ̀ bímọ náà, nǹkan dáadáa ni. Àmọ́ àsìkò tó lóyún sí fún wa ẹni ò dáa. Làbákẹ́.
Di méjì, ewu tún is not a good time. Ó ṣáà ti ṣe ju ti tẹ́lẹ̀ lọ, ó ti níṣẹ́ lọ́wọ́.
Mo ti níṣẹ́ lọ́wọ́, bó téèyàn kò tí kì í ṣe time ìlú yẹn kò lóyún sí. Ṣé wọ́n ti ready láti bímọ ni? Kí ló tó fẹ́ fi ọ̀rọ̀ oyún níní tó fẹ́ fi bàjẹ́? Ah, Làbákẹ́, ó máa ṣẹ́ oyún yìí ni o. Ó máa ṣẹ́ ni.
Ah, mi lè ṣe oyún o, mi lè ṣe oyún. Mi kì í ṣọmọdé mọ́, ìwọ náà àgbà ló ń dà lọ yìí. Ah, jẹ́ ká ṣe nǹkan tá a bá fẹ́ ṣe lọ́jọ́ ojú.
O mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, mo mọ̀ pẹ́rù ló ń bá ẹ. Sórí, mo mọ àwọn doctors kan tí wọ́n wà competent. Kò ṣáà tí pé first trimester, oyún oṣù 2 ló ṣe pé náà. Tó bá jẹ́ pé èyí tó máa fi sí abẹ́ ahọ́n báyìí, ó máa jà bí ìgbẹ́ ni. Ó máa rọrùn gan, and I will be there for you.
Di méjì, mi ṣe oyún. Ìwọ náà ti tó di bàbá ọmọ nìyẹn. Èmi náà ò dẹ̀ kéré. A dẹ̀ ti mọ́ra wa, ó ti ṣe díẹ̀. Jẹ́ ṣe nǹkan tá a máa ṣe.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá ti mọ̀ pé ó lè ṣẹ́yún, á jẹ́ kó máa dàtọ̀ ni. Yes, you heard me right. Ó máa dàtọ̀ oyún inú ẹ̀ ni. Kí ni problem ẹ̀ náà? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life, a ṣẹ̀ṣẹ̀ ń gather momentum together. O dẹ̀ fẹ́ fi oyún, o fẹ́ fi distract me. Why? Ṣé kà ní ẹ ni? Ṣé wọ́n rán ẹ sí mi ni?
Èmi
Ey! Ah, Làbákẹ́. Ìgbà tí o ṣe Làbákẹ́ tó dejò tó wọ́n wọ́n gbógọ́.
Di méjì.
Now I don't want to see you again. Tó bá ti mọ̀ pé ò ní gbọ́ nǹkan tí mo sọ lórí oyún, mi ìfẹ́ rí ẹ mọ́.
Di méjì.
Ẹ́.
Di méjì. Ah. Di méjì.
Wọ́n tutọ́ funfun sóde, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ló ń bẹ nínú wọn.
Má bínú, má bínú. Mo lọ salon ni, mo fẹ́ lọ ṣerun. Ìfà torí tí ẹ mo ṣe bínú kúrò ń bẹ ìgbà tí mi rí irun yẹn ṣe.
Kàn dílé mi, kàn jẹ́ kí ibi pa mí dànù.
Ah ah, babe, má sọ fún mi pé ò jẹun látàárọ̀.
Kí ni mo fẹ́ máa waste time ara mi láti máa dáná fúngbà tí mo ní ẹ ń bẹ̀?
Ọ̀lẹ ọkùnrin ní ẹ, ọ̀lẹ ọkùnrin.
Ó ṣe pè mí lọ́lẹ̀, ó pè mí. Torí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ní olùrànlọ́wọ́ lobìnrin jẹ́. Ìwọ dẹ̀ rèé, Ọlọ́run fún ẹ, ó dà ẹ́ sí mi lágbádá ni, ó fine, ó sexy, ó tún mọ oúnjẹ sè. So màá máa waste time ara mi pé mò ń dààmú ara mi nínú kitchen burúkú tí mò ń lò yẹn. Torí tí mo dẹ̀ mọ̀ pé òun bọ̀ wá dáná.
Ọ̀lẹ ni ẹ, ọ̀lẹ. Ṣáà jẹ́ àlọ́ ká lọ jẹun. Kí wà lára ẹ̀?
So, tó bá yẹ pé o sì ń ṣerun lọ́wọ́, ìwọ àti hairdresser ẹ máa gbé yín ṣépè ní.
Ah.
Ọlọ́run ọba.
Torí ẹ̀ náà mo ṣe sá kúrò bẹ̀, torí mo ti mọ̀ pé wàá ti wú báyìí.
Ṣé torí ẹ̀ náà ṣe wá kó nǹkan sí
Kí ló kó sí?
Ta nìyẹn?
Dèméjì ni.
Ah. Di méjì.
Làbákẹ́.
Báwo ni, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó mú mi nǹkan.
Màmí ò sí nílé.
Mo tún ti wá yọ ẹ́ lẹ́nu bí mo ṣe máa ń yọ ẹ́ lẹ́nu ni.
Tí ẹ kọ́kọ́ wá jókòó náà, wá jókòó.
Ṣùgbọ́n ọ̀rọ̀ mi kúkú ní sọ ẹ̀. Mo tún ní kí wọ́n dààmú ẹ lẹ́ẹ̀kan sí ni as usual. Nínú àwọn companies tí mo submit CV mi sí, mo wà ní ọlọ́lọ́sàn ẹni mo rí email kan náà wọn pé kí n wá fún interview láàárọ̀ ọ̀la.
Ah! Ọlọ́run ṣeun, àdúrà wa gbà.
Àdúrà wa Bẹ́ẹ̀ ni, but àdúrà gbà bọ́ nǹkan kékeré báyìí ló bẹ̀yìn ajá jẹ.
gbà. Ládùúrà náà ló ti ṣẹlẹ̀. Kí tún yẹn?
Ẹ ó ṣe ajá náà ní interview yẹn wá.
Okay.
Wọ́n tún wá wà specific nínú mail wọn pé white ní kí gbogbo wa wọ̀. Làbákẹ́, the only white tí mo ní nínú àwọn aṣọ tó fi ṣe surprise fún mi ní last year birthday mi ní only white tí mo ní wà. Mo dẹ̀ tún jẹ́ kó mọ̀ gbà tí mo fáyàn jó lọ́yàn ọ̀run. Mi ní white kankan tí mo lè wọ̀. Ẹ́ àbírú orí ẹ̀dẹ́ wo lọ́lọ́run fẹ́ ṣe fún mi báyìí? Ẹ́ ṣé tèmi wàá bá mi báyìí?
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Wo ni mo ṣe sáwá báyìí? Nǹkan tá a bá lè ṣe síjọ.
Mi ì dẹ̀ lówó kankan lọ́wọ́, Ọlọ́run rí mi. Mi lówó lọ́wọ́. Àmọ́ ṣá, tó bá tiẹ̀ wá ní o fẹ́ lọ síbẹ̀, o dẹ̀ fẹ́ ra white shirt yẹn, bí èló ló fi òkun máa need?
Ẹ̀yà àtọ̀nà tó jìn àti white shirt tí mo fẹ́ rà, ó yẹ kí 15,000 lè tó mi.
Ha! 15,000.
Kò wá sí kankan lọ́wọ́ mi.
Mo mọ̀.
Ní sùúrù, màámi tọ́jú owó kan sí mi lọ́wọ́, owó ọjà wọn ni. So bóyá màá yọ ọ́ náà, màá fún ẹ kí ìwọ tiẹ̀ kọ́kọ́ lọ yanjú nǹkan tó fẹ́ yanjú. Èmi á dẹ̀ máa wá bí mo ṣe máa dá padà fún màámi. Kí n tètè lọ kó.
Owó mọ́mì.
Ẹ wọ́n má worry, jẹ́ n ṣáà tiẹ̀ lọ.
Ọlọ́run má jẹ́ kí n tó fi tèmi kó bá ọmọ ọlọ́mọ. Pẹ̀lẹ́.
Ẹ̀yin lé.
Làbákẹ́, 15,000 ni mo béèrè, 18,000 ló kó sí bíbáyìí.
Mo kò fi kún náà nítorí mo mọ̀ pé o lè fẹ́ jẹun àbí kó fẹ́ ṣe nǹkan kan tó tún nílé máa pè mí béèrè.
Ibi burúkú ò lè pa mi ní situation tí mo wà nínú ẹ̀ yìí.
Ìwọ ṣáà máa mú lọ, má worry, máa yanjú ẹ̀, tètè máa wá lọ. Ó mọ̀ pé àdúrà wa náà ló ń gbà yìí. Ọlọ́run, nǹkan tó dẹ̀ dá mi lójú ni pé ìwọ ló máa jáwé olúborí, wàá ríṣẹ́ yẹn gbà lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìyá, tètè wá máa lọ.
Jẹ́ tètè máa lọ. Làbákẹ́, mo kọ́kọ́ fẹ́ appreciate nǹkan tó ń ṣe fún mi. Mo dẹ̀ promise ẹ bí tọ́lọ́run bá jẹ́ kí iṣẹ́ yìí bọ́ sí, máa tọ́jú ẹ̀. Má dẹ̀ tọ́jú mọ́mì náà tó lọ ń jí owó wọn fún mi tá àti ìmọ̀ bá ṣe fẹ́ dá padà. Àbí bígbà pé ó jalè lélẹ́yìí.
Má yọ rẹ lẹ́nu, má dúpẹ́ lọ́wọ́ mi. Tó bá ń dúpẹ́ lọ́wọ́ mi bí pé ara mi náà ni mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní kó ẹ́ wọ́n má yọ rẹ lẹ́nu, wọ́n máa lọ.
Okay. Tí n bá ti ń lọ, màá pè ẹ́ láàárọ̀.
Tètè wá máa lọ kó lọ ra shirt náà. Ó ti yé mi.
O ṣé baby. O ṣé baby.
Take care.
Olólùfẹ́, mo ṣèlérí ìfẹ́ tí fàyàrán ìṣòro, òun ni mo máa bá ẹ lò lọ́jọ́ gbogbo, nígbà gbogbo.
Báwo ni? 30,000 tó béèrè lélẹ̀, kó tètè wá lọ sanwó ilé ẹ̀ o, kí bàbá yẹn má lọ dẹrù ẹ̀ síta bó ṣe sọ.
O ṣé. O ṣé baby. O ṣé, mo dúpẹ́. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Bí mo ṣe ń kúrò bíbá yẹn nísìnyí, mo fẹ́ lọ sanwó yẹn ni. Bí bàbá yẹn ṣe sọ pé tóun ò bá ti rí owó òun lọ́ọ̀la báyìí kó máa jálẹ̀kùn, ṣe lọ́kàn mi ga sókè báyìí.
Ah,
Ó dẹ̀ gíran gan, mo mọ̀ kó máa ṣe.
ó yá, ìwọ tètè máa lọ, má yẹ kó kẹ́rù ẹ̀ síta, lọ sanwó ilé náà.
O ṣé. Ẹ máa lọ.
Ó yá, máa lọ, máa lọ.
O ṣé ọkọ mi. God bless you. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ bèrè kíkan. Ṣé o ní bí spaghetti tí ẹ ti ṣe tútù?
Mi ì ní máa wá rí ẹ tó bá yẹ, máa lọ.
Mo fẹ́ kí nǹkan ṣe bí.
Mi ì fẹ́ kó mọ̀ pé mo fún ẹ lówó.
Bọ́fà ìfẹ́ bá wọni lọ́kàn, ó burú ju ọfà bókì. Bọ́fà ìfẹ́ bá wọni lọ́kàn, olóró jọfà Fúlàní.
Èmi ṣe Yorùbá bá ṣe báyìí fún mi.
Ké bá ṣe
Ó sì rántí ìgbà tèmi àti ẹ tí ń bá bọ̀. Kí ni mo ṣe fún ẹ ní méjì? Ta ni mo fẹ́ ro tèmi fún? Ṣé méjì?
Lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀,
Ọládìméjì. Kò sí di méjì nílé.
wọ́n tẹ́ nílé lórí. Wọ́n ní kó wá súnlé, wọ́n ní kó wá súnlé, kòtò rèé gègèlè.
Mo wá ní di méjì wá lọ báyìí. Méjì ò sí nílé.
Làbákẹ́, kí ló wà lọ́dọ̀ mi?
Di méjì.
Ẹ́ kí ló ṣe lé mi?
Káàsán, báwo ni?
Ṣé mo rán ẹ, orí ẹ dàrú ni? Ṣé mo rán iṣẹ́ kó kí mi ni?
Ah, má pariwo.
Kí ló wá ṣe lé mi?
Ní sùúrù, di méjì. Ọ̀rọ̀ àjọsọ èmi àti ẹ náà ló sì ní.
Ọ̀rọ̀ olórí burúkú la jọ sọ ti Làbákẹ́. But I made my point clear. Mo ní option méjì lónìí. Nínú kó lọ yọ oyún yẹn àbí kó lọ wá bàbá mi fún un. Ṣé tí ń yọ ẹlẹ́nu ni? Ṣé ibi tí etí ti ń dùn ẹ́ ló kọ sí mi níjọ́ tí mo make point mi ni?
Di méjì. Pa mí sílé, má pa mí síta.
Wàá lọ kú sílé mọ́mí ẹ̀ náà ni. Tèmi tó bá dì mọ́ mi tí n bá gbá etí ẹ̀ ṣá, wàá máa yọ oyún níbẹ̀ ni. Ó yá ìta.
Di méjì.
Ìta.
Rántí ibi tá a ti ń bá bọ̀.
Kò ní dáa fún ibi tá a ti ń bá bọ̀.
Di méjì, di méjì, èmi Làbákẹ́ ló ń ṣe báyìí.
Get out of my house! Get out of my house!
Kò dáa o, di méjì, nǹkan tó ń ṣe yìí ò dáa o.
So mo rò pé lórí burúkú ni ẹ.
Di méjì.
Imú màmá níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Tí n bá lù ẹ̀ bolẹ̀ nísìnyí wá lọ́kùnrin ò dáa. Sprite ní nǹkan ní oh, uncle.
Ah, ah.
Ẹ rà sir.
Àlejò ńlá mo mà gbà lẹ́nu yìí kẹ́.
Ẹ lọ sir.
Báwo ni, ṣe dáadáa ni? Ah, ìyá mi, jókòó.
Ẹ wà pa sir.
Ah, ah.
Ẹ wò ó lágbára jù.
Ìyá mi, ṣe dáadáa ni? Ah, àìrẹ́wú lọ́sàn-án.
Ẹ wò ó lágbára jù bọ̀dá.
Ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Àdúpẹ́.
Ah,
Báwo lẹ́rìí tí báwo ni ṣe ń sà?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ẹ̀dẹ̀ ń lóògùn yẹn, uncle?
Ah, àdúpẹ́.
Olúwa ṣe.
Mo máa rí ẹ.
A ní event kan down the road ni wọ́n á ní kí kúkú kò kọ̀ọ̀kan pẹ̀lú méjì wọ́n á yọjú sí i.
Ah, and that's fine. Ah, kí mo wá fẹ́ fi ṣe yín lálejò báyìí? Ó dẹ̀ mọ̀ pé mi púpọ̀ mo wà ní. Anyway, drinks wà ní fridge. Èyí tó bá ti wọ̀ ń bẹ̀, wà lè ṣe ẹni tẹ̀jọ́ wá lálejò.
Uncle, ẹ má ṣe yọnu. Event kan ni a wá ṣe down the street ní èso lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ mi ló dẹ̀ ń ṣe. So ìyẹn la wá ṣe, ẹ má ṣe yọnu.
Ah, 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 tí wọ́n ò bá wá mú, àlejò tó mú wá ń kọ́, ẹ kò ń mú.
Oh, okay, sir.
Má tijú o.
Anyways, uncle, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ sá. Ìyàwó àfẹ́sọ́nà mi, Tọ́lá, òní mo wá introduce mi, Tọ́lá mi. This is my favourite uncle. Everybody knows him to be Uncle Laja. Bàbá tá close mọ́ wọn dáadáa, Lajo la máa ń pè wọ́n. That's my favourite uncle.
Ọmọ.
Tọ́lá, ìyàwó àfẹ́sọ́nà mi.
My dear, ìfà á dà fún ẹ.
Àmín.
Ìwọ ló jẹ́ káàbúrò mi ó ti ẹ̀ rójú mi rárá kó béèrè mi mọ́. Ẹ my dear, ṣe dáadáa ní ṣiṣẹ́ ń lọ. Ọmọ ìlú wo ni ẹ?
Ìbàdàn ni, sir.
Ah, Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú. Ẹ̀yin lọ́mọ ajẹ̀gbíjẹ̀ kára òun. That's fine. In fact, inú mi dùn pọ̀ wá.
Okay, sir.
Because olórí ẹbí pè mí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ kan fún mi. Ó wà very very important. My dear, mo sọ ọ̀pọ̀ ò ní bínú. Ẹ̀yà.
All right, I'll be right back.
Yeah. Kí ló ń ṣẹlẹ̀? Níbo ló ti rí lè? Nígbà wo ni wà á tẹ̀ tó di pé ẹ̀mí tó fi di pòǹpò wá sọ́dọ̀ mi? Ta tó ni?
Tọ́lání, èmi àti Tọ́lání ti mọ́ra láti 6 months now. She has been a very, very good girl. Uncle, tí n bá sọ pé ọmọ dáa, Tọ́lání definition ọmọ dáa, ẹsẹ̀ ẹ̀ dá lọ́dọ̀ mi.
Listen. Ṣé bí wọn náà ló sọ̀rọ̀ ọmọ Làbákẹ́ fún mi? How supportive this girl is, prayerful, ó mọ̀gbà tẹ̀bí ń pa ẹ́, ó mọ̀gbà tó lówó lọ́wọ́, ìwọ náà ló fẹnu ara ẹ sọ pé good girl ni. Kí ló wá dé, kí ló ṣe?
Làbákẹ́ lẹ̀ sọ.
Yes.
Làbákẹ́ is in my past. No, ẹ̀kọ́ ẹ̀wọ̀ mi now. I am educated, I am ambitious. Ṣé rí, apart from the fact pé Làbákẹ́ ó kàwé, kò tún fine, kò rẹwà lójú. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá. Ẹ mọ àbúrò mi lánàá kó tó tó mi. Ẹ jọ̀ọ́, ẹ kàn access ọmọ tó wà nílé yẹn. She's beautiful, she's intelligent, she's ambitious just like I am, and she's well connected, uncle. Kí lèèyàn tún fẹ́ nínú obìnrin tí ó sì lára ọmọ tó dúró? Now, imagine, I have the ambitions to dine with kings and queens. Excuse me, sir. Tó bá jẹ́ ẹni fẹ́ wá meet, sir, kí wọ́n á múrò Làbákẹ́ yẹn dání, báwo la ṣe máa ṣe? Ẹ máa lé mi ní ẹ̀wọ̀ ọmọ yóò dàbí first lady, for God's sake. So kílẹ̀ Kílẹ̀ advice me about?
Padà. Kò sóbìnrin tí ò fáyàn. Ìwọ gangan ló máa make ẹ̀ bó ṣe fẹ́. O ní kó kàwé, encourage ẹ̀ kó kàwé sí. Tó bá tọ́jú ẹ̀, tó fi lọ́kàn balẹ̀, ó máa fine. Kí ló dé tó ń ṣe báyìí? Wo, má má torí ẹwà, má má torí ẹwà kó lọ gbé yàwó sílẹ̀. Ìwà máa lè yan máa wú ọmọ yìí.
Mo mọ̀ pọ́rọ̀ mi náà lè ń ṣe. Ṣé rí, kò sẹ́ni tó ráyè láti máa spoon feed anybody mọ́. Tọ́lání is a ready-made woman. She's cool, she's beautiful, she's very intelligent.
Now listen.
Ṣé rí, nǹkan tèmi àtọmọ yẹn máa achieve in the next couple of years tá a bá fẹ́ ra wa, ó máa surprise ẹ̀yin náà.
Wo bí, wo bí, kò bá sàn kó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Sórí nǹkan tágbàlagbà máa rí tó bá jókòó, tọmọdé bá gun orí igi ìrókò, kò lè rí o. Tí péyàn bá fẹ́ choose ìyàwó, ìfọkànbalẹ̀ lèèyàn máa ń choose. Kò ń ṣe ẹwà, kò ń ṣe pé toró pupa, toró kàwé, toró ṣe nǹkan ni. Ọmọ tó mo ti mọ̀ ọmọ ẹ, tí mo ti mọ ọmọ yẹn sí ó jọdún 4 lọ pé ní tó bá ń ṣe tó like ni kò encourage ẹ. Gbogbo nǹkan yẹn ló máa ṣe, kò ń ṣe pé kò lọ fẹ́ lòmíì.
Uncle, a ti ń late fún ibi tí mo lọ.
Oh.
Babe.
Olórí ẹbí, wọ́n sọ, wọ́n fi tì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ sọ sọ.
Ẹ wo, ẹ jẹ́ káwa tètè máa lọ.
Àmọ́ ó dùn mí tó jẹ́ kọ́mọ yìí ò jẹ́ ń ṣe lálejò. First time tó máa wá sọ́dọ̀ mi ń bí.
Uncle, tó bá jẹun tó ń sìn, kí ló fẹ́ jẹun pàtí?
But ẹ má worry, mo promise yín, a máa padà wá rí yín. Gbogbo ohun tá a máa sè, gbogbo ohun tó máa sè, a máa kó wa ní ló máa dáná fún wa tá a máa jẹ. Ẹ lè mọ̀ pé yàtọ̀ sí pé ó rẹwà lóbìnrin, ọlọ́wọ́ ṣíbí tó ní tí mo yàn láàyò.
Ó jẹ́ kó fílà tó.
Ẹ wo, ilé ni ilé, a sì máa padà wá kí yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Ọ̀dà, my dear.
Ẹ ṣé gan.
Kẹ̀ ṣe jẹ́jẹ́ o.
Ẹ take care.
Máa sáré jù lójú ọ̀nà o.
No, I won't.
All right, my dear.
Thank you.
Take care ẹ o.
Yeah.
Ẹ rọra o.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀. Hey.
Now showing on Yoruba Premium Plus.
Èmi mọ̀jà, ìwọ mọ̀jà, bó o bá mọ̀jà ni ò ní fológbò rúbọ. Mọ̀jàmọ̀jà kì í jà lásán, àjàǹkóró dùgbẹ̀ báyìí ní síwájú ìlú ẹbọ, ọwọ́ ní síwájú ìjọ, àtàǹpàkò báyìí ní síwájú ọ̀nà. Bí n bá lo òkú ọdẹ tí mo bá dé, máa pé wọ́n ránṣẹ́ pé ìyá mi lé èmi ẹṣin rógun àbí wíkẹ́ kíkẹ́ láàrin.
Dákẹ́! Ajá rẹ tó kó ti gbàgbọ́ kú, èèyàn rẹ tó rìn ti rìn rà. Ó pa gúnugún, ayé rẹ ò mọ́. Ó pàkàràmọ̀gbò, ayé rẹ ò kálẹ̀. Ó torí kẹ́numọ̀gbẹ́, ó dáná súnlẹ̀. Ó torí ṣoṣo ẹnu, ó pàgbé òrìṣà. Èmi ọmọ ọba Adésùnmọ́lá lòún bá ju òrìṣà dára. Ìwọ àbáláwù rẹ.
Erin gbẹ́nu gbọ́.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀. Wọ́n tẹ́ nílé lórí. Wọ́n ní kó wá súnlé. Wọ́n ní kó wá súnlé kòtò rèé gègé lérè. Àfi kórí ọkọ ní àlọ́ ẹni.
Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Ṣé wàá pa?
Mo ok sir, dáadáa ni sir.
Mo ti dé láti Amẹ́ríkà láti last week. Ṣé dípò sọ fún ẹ ni? Nǹkan pọ̀ lórí ẹ̀. Torí èmi àti ẹ̀ pàdé ní ọ́fíìsì Commissioner of Commerce and Industries last week yẹn náà. I know, right? I thought as much too. Oh, possible. There's a lot of things that everybody know. Báwo lọ̀rọ̀ tiwa, ṣó o ṣáà gbàgbé? That's not a problem. A máa rí nǹkan ṣe sí. Jẹ́ ká pàdé. All right, pàdé mi. Be good, yeah. I'll call you later. Kàmọ́.
Yes, sir. Ọ̀gá.
Kí ló tínú ẹ̀ ń dùn bí ẹni tó ṣẹ̀ jẹ sporty?
Ah, oríire ni sà. Ẹ mo ní kí wọ́n á yọ̀ fún yín pé ẹ kú oríire. Ìyàwó yín ó bímọ, ó bí ìbejì.
Ìyàwó mi bíbejì?
Ah, ó bí ìbejì o, ó bí bojúmọ́júmọ́.
Àbọ̀ ìyàwó mi ò lóyún débi pé ó fi máa bíbejì.
Ah, ah, ọ̀gá ògbẹ́ náà. Ìyàwó mi mò ń sọ, ìyá Àdìjá. Ìyá Àdìjá bí ìbejì.
Àyà mi ti já. Kàmọ́, má pa mí. Bó tó kù kí jẹ́ ti bàbá tọmọ kó má lálàá. Wá ti làánà o.
Ah, ẹ mọ̀ wípé nǹkan tí n bá ti ní, ẹ̀yin lẹ ní. Ìtẹ́yìn náà bá ní, èmi náà mo ní. Bí bàdàmú sì wá àjọ nínà ni.
Ah, ṣé ò ya wèrè? Ṣé kìí ṣe pé ó ti ya wèrè? Ẹ jẹ́ kó yẹ pé mi fi madam ṣe So, ó wá bíbejì.
Ẹ wá àti bá ṣe lò. Bẹ́ẹ̀ ni sà, mo bíbejì. Mo bíbejì.
Ayọ̀ máa nìyẹn. Congratulations.
Thank you, sir. Inú mi dùn gan. Wàhálà tó wá wà ń bẹ̀ ni wípé ṣe mọ̀ pé ìjẹta ni mo gba salary tẹ fún mi lówó oṣù.
Yes.
Á sì sìnkú mọ́ tí mo bí ti ṣe ìtọ̀gbọ́n mo wá ní kẹ́ fún mi ní owó oṣù tó ń bọ̀.
Okay.
Part one ṣe rí part two, ayọ̀ méjì ló wọlé, ìbànújẹ́ kan, ayọ̀ kan ló wọlé wá fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ kú inú méjì, kan kú, kan kú. A sì gbọ́ ìyá ọmọ wà lọ́sípítù, òkú ọmọ kejì wà mọ́ṣúárì, owó la fi gbà.
Kàmọ́, tó o bá tiẹ̀ já ṣe bó ti ń wà pẹ̀lú mi náà, ó ti tọ́jọ́ mẹ́ta. Ó yẹ kó o ti máa wà civilized bákan bákan. Ṣé ilé alágbo ló tún lọ bímọ sí?
Ah, ilé alágbo dáa, ayé ni ayé ń sinmi ni ayé wọ́n tẹ̀lé.
Oh my God.
Ṣẹ́rí oyún tó bí yìí, ọdún kan àtààbọ̀ ni wọ́n de oyún mọ́ níkùn ni. Ọlọ́run ló kọ bẹ́ẹ̀, ṣùgbọ́n owó ni kókó báyìí, owó ni kókó.
Ṣé same account yẹn náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tí mò ń lọ náà.
Màá ṣòro sí fún mi.
Ọ̀gá, ẹ ṣe gẹ́ta o.
Tí kò fọkàn fẹ́ ní.
Thank you, sir.
Oh, ìkà ń gbénu o. Ìmú máa níkà o.
Nígbà tí mo ní kó send àwọn plans yẹn sí engineer yẹn, owó nǹkan tó lọ sí. Yeah.
Mo ní pé ìkà ń gbénu o.
Ṣé o? Which of the promises? I'm very sure a lot of promises, especially for you, my baby girl.
Ah, ó dà, màá rán yín létí. Ẹni wípé week lè máa gbé wa lọ fún shopping. Ẹ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ láti.
Mi ò gbàgbé. Weekend yìí la máa lọ. How about that?
Ah, sounds good.
Kí lẹ fẹ́?
Àwa náà máa lọ fún shopping.
Ẹ̀yin wo? Ah.
Mommy, every time shopping, shopping.
Shopping. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo complain? Ṣèbí owó mi ló ń ná.
Àwọn next of kin náà.
Ẹ̀yin next of kin.
Next of what?
Ẹ̀yin lọ lówó mi. Fóònù ẹ̀ ring.
Orí jàre, mi fẹ́ gbé látẹ̀kọ́ ni. Customer mi kan ló ń pè.
So anyways.
Back to important sọ̀rọ̀. Shopping wà most important. Èmi àti àjọ lọ fún shopping. Báwo bá ti mú mi lọ, kò sí shopping.
Mommy.
Daddy.
Ẹ dákun, ẹ má bínú o. Ta lẹ béèrè torí nfẹ́ rojú ìrìlà kó wá síbí?
Ẹ ṣeun. Ọ̀gá tó nílé yìí gangan.
Ọ̀gá.
Àwọn ni mo béèrè.
Ọ̀gá, ṣé màdàmú àbí ọ̀gá ọkùnrin?
Rárá, ọ̀gá tó nílé gangan òun ni mo béèrè.
Ẹ fún mi receipt tán fún yín tẹ́ fi wá bí.
Mi ní.
Ẹ lè wọlé.
Ẹ tẹ́ bá ti wọlé, ẹ̀yẹ ṣáà ti sọ fún pé Làbákẹ́ ń béèrè.
Ṣẹ̀yìn wẹ́jú lẹ ṣe mọ̀ pé ọ̀gá wà lé ní. Àníkẹ́ mú receipt wá, ibi òkè hàn ṣe ibi tá ilé kù gírí wọ̀ lásán.
Ẹ má bínú, èèyàn mímọ́ ni.
Ẹ pe fóònù nọ́mbà wọn. Ẹ ké tánu náà wọ́n dé. Ọ̀gá náà tó bá ti dé, kẹfẹ́ nu ara yín ṣàlàyé. Kẹsàlẹ̀ ara yín. Yes sir, mo ń bọ̀ sà. Kí ni kí yẹn ló há? Ẹ rẹ sà. Bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí yìí. Ẹ̀yin ṣé ẹ gbé wọn mí inú ọkọ̀ ni? Ah.
Báwo ni ọjọ́ mẹ́ta?
Kí ló ń ṣe mí báyìí, Làbákẹ́?
Mo ti ṣe wàhálà ṣe wàhálà, mo ti wá ẹ. Mo wá rí ẹni, mo dẹ̀ sọ fún wọn pé ẹni mímọ́ ẹni mo jẹ́.
Ta ló júwèé báyìí fún ẹ?
Ọkú mi, ọkú lójúwe. Ìgbà tí mo dààmú náà títí títí ló jẹ́ kó júwe bí fún mi, mo ti ń wá ẹ ti pẹ́.
Ṣé òun kò fẹ́ gbà bọ̀dé fún mi? Kí ló ṣẹlẹ̀?
Méjì, ara ọmọ ẹ ò yá. Ara ọmọ ẹ ò yá. Mo ti sa gbogbo ipá, mo ti sa gbogbo agbára mi kò ká. Mo ti gbé lọ sí hospital, mi lówó kankan lọ́wọ́, mo ti méjì ṣàánú mi, ara ọmọ ẹ ò yá. Mo ṣàlàyé fún wọn.
Kàmọ́, ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n tó bá bá àgọ́ ń bẹ́ ọ máa ń dùn yàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kàmọ́, ṣé bó ṣe máa ń ṣílẹ̀kùn fún strangers tí ì bá sí lélẹ́lẹ́? Ṣó fẹ́ padà sóko àárọ̀ ẹ ni? O ti ríṣẹ́ ń bọ̀ bí àbí?
Rárá sà, excuse sà, ṣe nígbà tó débì mo bá a fà á, mo fẹ́ lè forí rẹ̀ sọ géètì nǹkan fẹ́ ló kó yàn lọ́rùn ni. Ó sà lágídí, mo ní kó fún mi rìsíìtì, ó ní kò sí rìsíìtì tẹ́ fóun. Ẹ jọ sá o, alákòóbá ni o.
Àbọ̀ wa bá lọ́rọ̀ jẹ́. Then madam, the last time we spoke, mo sọ fún ẹ pé mi ì lọ́mọ pẹ̀lú ẹ. Mo ní kó lọ ṣẹ́ oyún yẹn ni, ó dẹ̀ sọ pé o tó tán, o lè gbé orí ẹ gbé àyẹ̀gbẹ́ náà. Tó bá pé ìyàwó mi wà nílé tó gbọ́ gbogbo òṣì tó ń ṣe nǹkan. Kàmọ́.
Yes sir.
Tí n bá tún já ẹsẹ̀ woman níbí. Ó máa padà padà sí oko ọdẹ tí daddy ẹ̀ ṣe yẹn ni.
Ó ti yé mi sà. Ó ti ẹ padà, ẹ padà, mami, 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 mami. Ẹ padà, ẹ jọ, sẹbẹ ẹgbẹ́ nǹkan tá a sọ. Ẹ wẹ ẹ bọ́ síta o. Àǹtí, àǹtí.
Ọ̀fà bókì bọ́fà ìfẹ́ bá wọ̀ lọ́kàn.
Alákòóbá ni èmi ò mọ̀ ń pa ni o. Ẹ bọ́ síta.
Fúlàní.
Ẹ bọ́ ta. Ẹ gbọ́ kan tó sọ, wọ́n ní kí n sẹ́yìn.
Ẹ gbà bí.
Méjì ò bá má ṣe báyìí.
Ẹ dá ẹ dáhùn.
Ọfà ìfẹ́ tí mú ní lọ, olólùfẹ́ ti dalẹ̀ ìfẹ́.
O ò mú nǹkan kan wá sínú ayé, o ò ní mú nǹkan kan lọ. Ọ̀pọ̀ ti torí nǹkan nú ayé sọ ìjọba ọ̀run. Mo fẹ́ kọ́lé 20, mo fẹ́ ra mọ́tò 30, tọ́lọ́jọ́ bá dé, kò sí nǹkan kan tó máa mú lọ. Ìwọ ò ṣe jà fún ìjọba ọ̀run. Ìjọba ọ̀run kò dẹ̀dẹ̀.
Lọ́kùnrin.
Aráyé ẹ yí padà.
How are you? Oh, there. Ṣé wàá pa? Ah. Program máa ilé ń wò ni.
Òun náà là ń wò ẹjọ́ ìwà kájọpọ̀.
Ó ti rẹ̀ mí, and besides, I have a lot to do upstairs.
Kò wá ní pẹ́ parí o, tó bá dẹ̀ parí adájọ́ gòkè.
Ṣebí YouTube lẹ́tí mi. I will see it later.
All right then.
Kí lẹ ṣe?
Ó à ń bọ̀ wá dá ilé òun.
All right.
Ọmọ expect bó ṣe wọlé yẹn kó lọ lómi. Sọ̀rọ̀ bá sọ jẹ́ kí wọ́n máa lọ. Ó sì láwọn ibì kan tí mo fẹ́ dé kí n tó bá ń lọlé padà.
Fẹ́ máa lọ kẹ́?
Ẹ now.
Are you serious?
Yes now.
Tí mo lérò pé a jọ máa dé hòtẹ́ẹ̀ kí n tiẹ̀ ṣe ọwọ́ kan tàbí ọwọ́ méjì kó tó di pò lọ.
Ah ah, Pastor, a ṣe ra wa ń jẹta. Ṣé fẹ́ jẹ́ tán lẹ́ẹ̀kan náà ni? Ah ah.
Ó dàbí pé arábìnrin yìí ò mọ bó ṣe ń ṣe mí. Sí, mo ń lọ fún pastors conference ní ọ̀la. Mo dẹ̀ máa lo a week níbẹ̀. Calabar là ń sọ̀rọ̀ yìí o. So tí mo bá ṣe ń sìn, mi ò ní lè miss ẹ kó tó di pé mo dé. Àbí ṣé ká kúkú jọ máa lọ sí Calabar?
Ah ah, Pastor, ṣé ẹ ti gbàgbé pé married woman ni mí ni? Níbo ni mo fẹ́ dágbére fọ́kọ mi pé mo lọ? Ẹ mọ̀ nǹkan, Calabar o, àbí ibi tí ẹ bá fẹ́ lọ, Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín padà láyọ̀ àtàláfíà. Ẹ fi àwálẹ̀ síbi, tẹ bá ti dé, ẹ máa bá wa níbi. Ibi tẹ fi wá sí náà la wà.
Èyí tó fẹ́ ṣe yóò dáa o. Ẹ lè sọ pé ilẹ̀ ti ṣú nísinsìnyí bí mi bá tẹ ní ìṣẹ́.
Ah, Pastor, ó wà lára yìí tó wọ́n mi ṣe. Babe, Kí ló ń ṣe látẹ̀kàn tó tiẹ̀ ta sí mi rárá?
Yes, dear.
Kí ló ṣẹlẹ̀?
Òjò má bínú, mo ń try láti touch your proposals tá a fẹ́ submit sí governor's office níjọ́ Monday ni. Because wọ́n sọ pé Monday náà máa ṣe bidding ni, mo dẹ̀ fẹ́ kí company wa wà lára àwọn tí ó máa qualify fún.
Okay.
You know, it's a lot of money.
Okay. Báwo wá ní appointment tó ní pẹ̀lú gómìnà? Ṣé ti sọ̀tẹ̀?
Ìyẹn, wọ́n ṣì wà on hold for now because governor is still around. But I must confess to you, babe. Source mi sọ pé kí n lọ fọkàn balẹ̀ pé as soon as the governor bá ti wà around, wọ́n máa ṣe nominations fún SA.
Oh.
So, you're looking at the next SA to the governor and hello.
Congratulations in advance, my Má tẹ̀ jẹ́ kí n fi advance congratulations, darling.
Thank you, my baby.
Because contract yẹn ó ti jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ó ti di tiwa lágbára Ọlọ́run.
Àmín.
Kò sí wàhálà.
Àmín.
Kí ló máa jẹ láàárọ̀ kí n ló bá yàrá ìjẹ?
Tó bá tún ní bí n pọ́nmọ́ Ìbàdàn ni mí. I think I prefer àmàlà.
Ẹ́
Yeah, you heard me right.
Àmàlà láàárọ̀ kùtùkùtù. Mo ní ti lápá tí mo fẹ́ fi ro àmàlà.
Okay. Má bínú, ẹ má ní pé lọ́mọ àti ìṣe.
Ẹ́ ah, ọwọ́ mẹ́rin ó dàbí ọwọ́ 10 lọ́dọ̀ tèmi.
Ah, no, èmi ò tí ì tẹ fílẹ̀ kò rẹ́ mi rárá. Ṣé máa pẹ́ yín yẹn ló máa ń gbé mi lé rẹ̀ ni?
Ah.
Ló máa ń fún mi ní mọ́ ẹ̀ náà. Ó ti ẹni style kan tí mo fẹ́ ká ṣe. Tí kò bá ti fẹ́ sọ pé ó ti rẹ̀ yín sí. Style yẹn máa ka ẹ mọ́ra bí bẹ́ẹ̀ sí. And trust me, you will enjoy it.
Kì í ṣe èmi mọ́ torí àwọn ọmọ mi ò ní pẹ́ dé láti school. Ó múra wá máa lọ. Ah.
Okay. But owó tí mo bẹ̀rẹ̀.
Ah. Oh, same account àbí?
Yes, sir.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
I trust.
Hey, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Baba Ida, where this guy now?
Wọ́n tẹ́ nílé lórí.
Hello? Ah, ah.
Tánu ẹ̀yin ni.
Ẹ bá mi sí géètì náà. Ah, ah.
Ẹ ti ṣe tán ni.
Kí ni mo ṣe tán?
Ẹ má gbọ́dọ̀ tó fẹlẹ́ mọ̀ sọ iṣọ́. Kí lẹ gbé fún mi tí mò ń ṣe tán?
Ẹ
Abeg, open this gate for me jàre.
Pápá àpalẹ̀ ṣe kìíní ọ̀lẹ́ni.
Kí ni ẹṣẹ́ wo lẹ gbé fún mi?
Ẹ̀dẹ̀ sí ìpùsà.
Kí ni gbogbo palapàla ilé kí ló sì máa yí gan-an? Abeg, come open this gate jọ.
Ẹ sáà kú gbádùn.
Gbádùn àwọn ló mọ gbádùn.
Olúwa o.
Gbádùn ọ̀lẹ́ gbádùn.
Ẹ máa lọ. Ẹ má máa fẹnu gbárin. Ẹ ti fúyẹ́ o. Bàbá tura. Elédùmarè, ayé àwọn obìnrin mà ti ta pàwọ́, pàápàá jùlọ ayé màdàmú wà láàyè wọn ta pàwọ́. Kí ló rí lára kíní tó dàbí èṣù yìí? Kò sí bí yẹn sì lè ṣe fóbìnrin tó láyè wà láìsí wàbílà làṣìlá kò lè dìtẹ̀ lọ́rùn. Kíyàn fi kíní abẹ́ ṣe kùkú bàbá yìí síbẹ̀ yóò máa wá kárọ̀tì kiri. Ẹ́ ládùúgbò bí bọ́gà ti ń ṣe fún tó ọ̀gá ó ṣe gbá fún wèrè tí ń gbọ́kadà kì í ló wá tún lọ gbé 419 ó tún létí. Ṣùgbọ́n lágbọ́rọ̀ Ọlọ́run, ọjọ́ kan làṣírí yín ó tú. Wàlá àjọ fìyín sẹ̀sìn sí tí àlùkùrán. Ẹ yẹ́sà ni ẹ. Ah, yẹ́sà dádì. Ẹ rà sà. Ẹ bá bọ̀ sà. Ẹ rà sà. Ẹ kò dì síwájú díẹ̀. Ẹ yọ̀dì iwájú. Iwájú ẹ kọlu géètì, ẹ kọlu géètì dádì. Ó dà báwọn, ó dà báwọn. Dádì, dádì.
Kàmọ́, ṣó ti gbàgbé pé state ló wà ní? Kí ló tó ń pariwo bí ọmọ
Ẹ má bínú sà. Ẹ dádì, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wá, mo fẹ́ rí yín ni sà. Ẹ jọ̀ọ́ sà.
Kàmọ́.
Yes sà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà sà. Ẹ dákun, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sí mi. Ẹ rí i pé èmi yìí pè yín ní orí ìpè báyìí, mi yìí ṣe aláwàdà yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló wà very very important tí mo fẹ́ bá yín sọ. Ẹ̀mí mi sọ pé tí n bá fi lè rú eléyìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, tí n bá fi lè sọ fún yín, wàláhì Ọlọ́run fi yà jẹ mí. Kọ́lọ́ mọ̀jẹ̀ kọ́ kàdà gbólú ẹ̀yìn títì sá.
Mo ṣẹ̀ṣẹ̀ ń travel bọ̀ ni, ó dẹ̀ ti rẹ̀ mí. Ṣé kìí ṣe pé o kàn fẹ́ waste time mi?
Wàláhì mo fọlọ́n búra, mi waste time yìí rárá. Ọ̀rọ̀ pàtàkì ní sà.
Kí ló ṣẹlẹ̀?
Are you sure of what you just said? Ṣó dá ẹ lójú?
Uncle, àwọn nǹkan tó tini lójú jù lè lọ ló pọ̀ jù tó ṣẹlẹ̀. Ẹ imagine orí èèyàn bíi tèmi kí n máa rìn lọ street, káwọn èèyàn máa gamú sí mi, kán máa yín mú sí pé gbogbo akọ ẹ̀. Ọkùnrin tí ì ṣe ọkọ tí kì í ṣe méjì, wọn lọ bá tìyàwó mi lórí matrimonial bed for God's sake.
That is highly disrespectful.
Pẹ̀lú pé boy gate máa wà ló jẹ́ ká ṣe yẹn tú. Bọ̀bọ́ yẹn dẹ̀ tún sọ fún mi pé kì í ṣọkùnrin kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta ló máa wá bá tìyàwó mi nínú ilé mi, uncle.
But sorry, jẹ́ sọ nǹkan kan fún ẹ. Anything tó bá ń jọyàn lọ́wọ́, àfi kéèyàn fi jọlẹ̀. Wo mi ní fẹ́ kó jíjẹ bí o. Nílẹ̀ Yorùbá tọ́rọ̀ bá rí báyìí, èèyàn ò kí múyàn báyìí. Ọrùn ọwọ́ báyìí lèèyàn ti máa ń múyàn. Ọgbọ́n ò ní tán láyé káwa wà lọ sọ́run. Máa fún ẹ ní ọgbọ́n kan. Ọgbọ́n yìí ló máa lò. Gate man ẹ àbí kí ló pé yìí, òun náà ló máa lò tàfi máa mú báyìí. Mi ní fẹ́ kó jìjà ibi rárá. Now listen, sórí.
Bàbá má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run. Bàbá má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé láyé.
Kàmọ́. Kàmọ́, how many times mo ti sọ fún ẹ pé tó bá ti pè mí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì tí n bá ti gbé, mo busy ni. Mo ń drive ní now. Kí ló wà important tó yẹn? Ẹ ọ̀bọ̀n yẹn ti wà lé. Jọ torí Ọlọ́run, má jẹ́ kó lọ, má jẹ́ kó lọ. I am 20 minutes away, máa tàn padà nísìn, máa tàn padà nísìn. Má jẹ́ kó lọ, mo ti fẹ́ tàn padà, máa tàn padà nísìn, máa tàn padà nísìn. Ah, èyí ẹ̀ máa bàjẹ́ lónìí. Ṣé láì ní sùúrù? Wàláhì bọ̀bọ̀ máa bàjẹ́ lónìí. Ó ti ń ṣe ti pẹ́. Ọjọ́ ogun tó lọ, ọjọ́ kan tó lóhun tí bọ̀bọ̀ yẹn ti ta lónìí.
I don't want to know who the hell you can be. Ọ̀gbẹ́ni kò lọ náà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Káwọn méjèèjì wà nílé. Wọ́n ṣì wà nílé.
Àwọn bẹ́ẹ̀.
Ayé ayé ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wá sà, ẹ wá sà, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, ẹ ṣe mọ́ bọ̀dá ní.
Ṣé nǹkan tó fi pè ń padà nìyẹn? You are stupid.
Ẹ lọ.
Wọ́n máa kú lórí burúkú làwọn.
Èmi mo dá wàhálà mi. Ẹ lura yín bí kẹ́kú.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Kí ló pa lẹ́rìn?
Wọ́n tẹ́ nílé lórí.
Pastor.
I need to take my leave.
Okay.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Ọlọ́run mi á wà pẹ̀lú ẹ.
My God! Ṣé gbogbo nǹkan tó sọ true? So nǹkan tó sọ bí mo ṣe bá lọ nìyẹn Ṣọlá. But the last time I checked, you are supposed to be a pastor. Ṣé nǹkan tó ń kọ́ àwọn ọmọ church ẹ lélẹ̀?
Iṣẹ́ èṣù ni.
Èṣù ló dẹ̀ máa bá yí ẹjẹ́ bí lónìí. Ẹ lẹ́yìn tí ẹ sọ ìwọ lè sọ pé sí ìwọ lè sọ pé sí ogun náà bẹ̀ ṣe ogun náà bẹ̀ ṣe olórí burúkú ti sálọ.
Kí ni ó ṣẹlẹ̀ lónìí? Ó yẹ káriwo ti sọ. Àbá tí na dáàdì pa sínú ilé. Dáàdì, ẹ ra sa o, ẹ kú sí olú. Dáàdì, ẹ gbé mọ́tò ni. Dáàdì! Ẹ wò dá wàhálà ká mọ́ parọ́. Dáàdì ní kúkú ń bọ̀ lábẹ́ o. Àwọn pásítọ̀ ìgbé nǹkan ara o.
Kàmọ́ ẹ tó jáde sí dà.
Yes sir. Ẹ ó jáde ṣùgbọ́n kò jáde tán.
Kàmọ́, ó jáde kò jáde tán.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn wọ aṣọ wọlé, ó rí ìhòòhò jáde, ó lè jẹ́ kó lọ Kàmọ́.
Èmi rò pé freestyle jáde ni.
Àwèrè wà ní ẹ̀jẹ̀ o. Ṣé security jẹ́ ní àbí kẹ́rù má jẹ́lé? Kàmọ́.
Rárá sà, ó ní tèmi náà fi filẹ̀ kó lọ. Ó lọ ni kò lọ tán. Mọ́tò rẹ̀ rèé. Àwọn mọ́tò ìgẹ́gẹ́ jù wọn lọ.
Ó tẹ̀ ti dà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Mọ́tò lórí burúkú ẹ̀ lélẹ̀.
Ó nu.
Ó ti dà. Ju táyà mẹ́rẹ̀ẹ̀rin sílẹ̀. Tí mọ́tò ìbá kúrò níbí Kàmọ́.
Yes sir.
Tí mọ́tò ìbá kúrò nílé yìí, tí màá fojú ẹ̀rí ṣá.
Kò lè kúrò sà. Kò lè kúrò sà.
Bọ̀rọ̀ bọ̀ wá bá wọn. Ṣọ́rọ́ ló ń sì tó wà nílé.
Mo gbọ́ sà. Ìjà náà sun mọ́tò ni.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Orí yín burú. Orí yín ti dàrú irú yín.
Wọ́n tẹ́ nílé lórí.
Ẹ́ wọ́n wá gúnyàwó yín mọ́nú ilé. Wọ́n wá na táyé yín bàjẹ́ tẹ̀ wá dé tẹ̀ wá halẹ̀ mọ́ mi. Ah! Mo jẹ́ mi, mo jẹ́rìí ara mi. Èmi Àlàmú kọ́.
Wọ́n tẹ́ nílé lórí.
Èmi kọ́. Yìí ti fún ní búlò, yìí ti fún ní búlò kẹ̀.
Wọ́n ní kó wá sùn
Yìí pátá ní police station ó wà dé náà wà yanjú ẹ̀.
wá sílé kòtò rẹ̀.
Ah! Ọ̀lẹ́dàdì o, Musa ń gbọ́ ìgbì, ìgbì. Àsórí yín náà fi ń sọ ògiri orí wa yọgun. Ẹ wá dé tàtà ẹ wá mú mi. Ẹ jẹ̀tìmá, ẹ kò gbọdọ̀ láwò. Èmi ní bá yín mú. Pásítọ̀ náà òpònú ní yín. Ẹ̀yin náà ẹ Jésù gbàgbé odidi ọkọ̀. Ẹ wá gbé píkọ̀pù lálẹ́. Ẹ wá jáde, ẹ wá wọ pátá lásán jáde. Mọ́tò yìí ò ní lọ. Ń lù tà ni. Ó tiẹ̀ dábàá TikTok ní fi ṣe. Nígbà tí n bá fi ṣe TikTok, ń tú àṣírí rẹ̀ pé ìwọ tó ń pera rẹ pásítọ̀ Jèmísì o, ò kì í ṣe pásítọ̀ gidi o. Fake ni ọ́, o kàn wá fi Bíbélì rún màdàmú nù lé ni. You got fake. Original fake ni ọ́.
Ìkà o,
Hello TikTok, ó rèé o. Ẹ wo mọ́tò pásítọ̀ tó wá ń yálè.
wọ́n tutọ́
Irọ́ náà pawọ́ ẹsẹ̀ pásítọ̀ o. Wọ́n kàn wá ń fi Bíbélì rún màdàmú.
ń bẹ ní.
Ó rèé fọ̀sẹ́ẹ̀lì. Ẹni bá fẹ́ rà kó DM mi o. Live and direct. Live and direct. Ó ń ṣẹlẹ̀ nílé wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Padà síbi tó ti ń bọ̀. Padà síbi tó ti ń bọ̀.
Kí lẹ fẹ́ fọdọ́ ṣe?
Mo fẹ́ fọ́ ọmọ ẹ lórí ni. Àbí ṣòro pópò ni? Padà síbi tó ti ń bọ̀ bẹ́ẹ̀, Pastor James. Níwọ̀ òjíṣẹ́ Ọlọ́run gidi. Níwọ̀ pásítọ̀ táwọn ọmọ ìjọ tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe. Ó ní ìlànà màní ẹ̀.
Padà síbi tó ti ń bọ̀ bẹ́yẹn. Báyìí kára àdúgbò gbọ́ èmi àti ẹ̀. Padà síbi tó ti ń bọ̀ mọ́ èyí sọ fún ẹ yẹn. Gbogbo ẹ̀sìn ẹ̀ ṣòro bóyá bò ní. Ó ti wà lórí TikTok.
Ó ti dé TikTok.
Ó ti cast tipẹ́tipẹ́. Aṣọ tó wọ̀ kúrò lélẹ́lẹ́. Mọ́tò ẹ̀dà gbogbo ẹ̀ wà nílé àlè. Àṣírí ẹ̀ ti tú. Wo, mo ready láti fọ́ odó yìí mọ́ ẹ lórí. Pastor James, jáde kúrò nílé.
Ilé ẹni láti ń jẹ kútẹ olódodo, á dà kó bò mí láṣìírí.
Mi ò mẹ̀kútẹ́ jẹ. Pastor James, máa fọ́ ọdún ìmọ̀ ẹ lórí, mi ò fẹ́ ṣeré o.
Má jẹ́ kí èṣù lò ẹ́.
Ìwọ gẹ́gẹ́ lè ṣe tó fẹ́ lò mí. Kó o tó wá lò mí, kó o ní burúkú ẹ̀ jáde. Kó o ní burúkú ẹ̀ jáde lọ síbi tó ti ń bọ̀. Mi ì fẹ́ ṣeré, máa fọ́ ọ lórí mi, mi ì fẹ́ ṣeré o. Tó bá tún ṣílẹ̀kùn fún olórí burúkú yìí, tó bá tún ṣílẹ̀kùn fún, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olùṣọ́ lórí burúkú fẹ́ pásítọ̀ aláyé bàjẹ́. Èmi àtàwọn ọmọ mi lánàá ilé ìkọ́ kó ní burúkú ẹ̀ lọ. Olùṣọ́ aṣẹ́wó oníranù pásítọ̀ for that matter. Ah.
Wọ́n ṣe bí ẹni rẹ o, irọ́ ni wọ́n ń pa. Àní wọ́n ṣe bí èèyàn gidi o, èké ni wọ́n ṣe.
Irú wàhálà wo mo kóra mi sí báyìí?
Wọ́n bá ẹ jẹ, wọ́n bá ẹ mu, wọn kò fojú re wò ẹ́ o.
Ọ̀rọ̀ mi ti dé TikTok. Devil is a liar.
Hey, ohun tó wù ẹ́ o, ṣóun ló wù ọ́ o, ohun tí wọ́n fẹ́ o.
Mọ́mí! Wà á lè dànù ní o, wà á lé ọmọ burúkú yẹn dànù ní.
Uncle, ẹ̀yin náà lè máa ń sọ pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run wa. Ẹ̀yin lè máa ní kí n máa ṣe sùúrù.
Sùúrù? Ṣé irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni? Serious matter lélẹ́yìí o. Listen, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó dangerous. Tó bá ń sọ wípé extremely dangerous. Òbí gbogbo obìnrin tó bá ti ń yàlè, tí ò bá ti para ẹ̀, yóò pọ́kọ́ dànù ni. Mi ò dẹ̀ fẹ́ fojú sunkún ẹ o. Kó lè dànù jẹ́ máa bá tiẹ̀ lọ.
Uncle, tí n bá ní mo lè dànù, of course màá fẹ́ fẹ́ obìnrin mi sílẹ̀.
Of course, wàá lè dànù ni, wàá dẹ̀ fẹ́ ìyàwó mi.
Mi ì fẹ́ kóbìnrin mi bá mi tọ́jú àwọn ọmọ mi. Torí ojú olójú lè dàbí ojú ẹni àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀ sá.
Òbí, ó dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò yí ẹ. À ń sọ̀rọ̀ obìnrin tó ń ṣe ṣìnà, tó ń yàlè. Tó bá lè dànù tó fẹ́ ìyàwó mi, tẹ́ ṣe bá dáyàn, èèyàn máa ń tógun ni. Tóbìnrin kan bá lọ, èèyàn fẹ́ obìnrin míì ló bá tán. Ha! Wojú mi dáadáa. Owó tí mo ní, ó ní mo yá iye o. Èèyàn lè fi tipátipá kéèyàn fi mẹ́ṣin lọ sódò ni, èèyàn lè fi tipá fún lómi. Tó bá kọjú sí ẹ, kò ta. Tó bá kọ̀yìn sí ẹ, kò ta. Ṣó fẹ́ gbọ́? Tó bá ti kù wọ nìkan, kó o tẹ́rù ààrẹ pa.
Ibi mo gbìn fẹ́ sí, ẹ̀tàn ló wù níbẹ̀ o.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, hey, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Mọ̀nà.
Kí là ń kí mi fún? Kí lẹ́yìn méjèèjì ò ṣe? Tẹ̀bẹ̀rẹ̀ sí tútùkùtù tẹ́ ń sọ nǹkan tó ṣojú yín àti tí ò ṣojú yín fún bàbá yín. Tẹ lọ́ rojọ́ mi láì dáa. Ẹ́ ah, nǹkan tí màá fojú rí inú ilé yìí, ara yín akọ, ilé ìyá gbóná mọ́ yín méjèèjì. Ìyẹn ọmọkọ́mọ ọmọ òṣì. Bí bá tẹ̀ ṣe bàjẹ́ sí yín lọ́wọ́ ṣe bóyá kẹ́ kíìpù ẹ̀ ni ẹ máa máa sọ̀sọ́kùsọ. Mo sọ̀sọ́kùsọ. O ò ṣe dúró kò gbà lára. Ó yẹ kó dúró.
Ilé agbóná máa
Àwọn èké òṣì kan tó kàn wá àti kan tó kàn yẹn. Bàbá yín yẹn náà lẹ máa bá lọ. Ẹ máa kó tì lọ.
Ọkọ mi, má bínú.
You know what? Màá dáríjì ẹ́.
Ṣé.
Torí àwọn ọmọ alálùbáríkà tó dẹbi fún mi yẹn ni. And that's after tí mo confirm, tí mo ṣe DNA, tí mo rí pé mi ní biological father wọn ni.
Ìwọ ló ní.
Màá rò láwọn ọmọ yẹn, màá rò mọ́ ẹ lára. Màá dẹ̀ continue láti máa ṣe gbogbo responsibilities mi as your husband, except for one thing. Pé kí èmi di méjì ọmọ Bánkọ́lé kí n gorí ẹ̀, Ọlọ́run ní jẹ́ ń rí.
Ìjọ tí bá tíra ẹ̀ o kí bàbá mi kó pè mí lọ́rùn, bàbá mi bá ń kọ́lé. Torí mi jẹ́ kó fi tiẹ̀ kó bá mi. Obìnrin tó bá ti ń yàlè, tó bá ti ń ṣe ṣìnà, ó máa pa ọkọ ni. Mi ì dẹ̀ fẹ́ kó pa mí kékeré, ọmọdé ọwọ́ ara mi ṣe ni mí. My children need me.
I need you too, my love. Forgive me, darling. I need you. Ọkùnrin jọ.
Ibi mo fẹ́ sí, ẹ̀tàn lóhùn níbẹ̀ o.
Wow. This is beautiful.
You say what?
It's beautiful.
Beautiful.
Yes.
All right. My love.
My love.
Olo like abi?
What a beautiful place. Oh my God, this place is beautiful.
You say what? Yeah, babe. Ibi ni mo kàn ní kí n rọra gbà fún ẹ kó máa manage ni for now.
Oh, baby. Oh, ṣé baby, o ṣé ọkọ mi.
You're welcome.
Oh, thank you.
You're welcome. And it's an intentional thing for me o láti ṣe chair yẹn ní green because I know green is your favorite color.
Wow, this is beautiful. Yeah, o mọ̀ pé mo love green. Orí pé mo tún wọ green again.
I know, right?
Ó ṣe gan, baby.
I know, right?
Thank you.
I love you so much.
I love you too.
Ṣòrí nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi nísìnyí.
Okay.
Verse kan wà nínú Bible tó sọ pé tó bá gba wòlíì gbọ́, wàá jèrè wòlíì. So I want to rephrase that verse now and say, tí ìwọ Mọ́yọ̀sọ́rẹ́ bá lè máa múnú èmi di méjì dùn, inú tiẹ̀ náà máa dùn dọjọ́ alẹ́ ni.
Ah, màá dẹ̀ múnú ẹ dùn, baby.
You say what?
Màá múnú ẹ dùn.
Wàá múnú.
Màá múnú ẹ dùn.
Ó yá, wá lọ wọnú bedroom ẹ̀ kó wá lọ múnú mi dùn bẹ́ẹ̀.
Okay. Lọ wọnú bedroom.
Ẹ ẹ wá ṣe.
Máa ṣe gbogbo ẹ.
Babe, tó bá ṣe tán ká sáré dókè, ká sáré ṣe wáìnì àkọ́tọ́ máa lọ.
Ah ah. Láago mélòó? Ó yẹ kí n ti wà nílé by this time. Time tó yẹ kí n ti wà nílé lélẹ́yìí, time tọkọ mi máa ń dé lélẹ́yìí, mi ì lè lọ sókè kankan o.
Ẹlẹ, this is to 5 na bí tó máa ń ṣe báyìí? Ó dà káàkiri sáré ṣe wáìnì náà ní ìdí pé ah.
To 5 báwo? Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Nígbà tá a bá lọ sókè ní to 5, mi ì ní enjoy ẹ̀, ìwọ náà ò ní enjoy ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń mu ká ló ní kékeré, mi ò ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, mi ìfẹ́ yẹn.
Ẹ ó yé mi, ó yé mi. Nǹkan tó ń sọ ni pé ọkàn ò ní sí ń bẹ̀.
Ọkàn mi ò ní síbẹ̀ rárá, ó dẹ̀ ní enjoy ẹ̀. Mo rò pé lè tó fi ṣe gbélé tó ń ṣe, ó yẹ kó pe barman kó béèrè nǹkan tó fẹ́ mu. Kó gba nǹkan tó fẹ́ mu, tẹ́mi náà bá fẹ́ mu kó á sí pé mi tiẹ̀ mu kankan náà, kí ìwọ mu nǹkan tó fẹ́ mu, kó kàn rójú mi lásán.
Babe, ojú ẹ̀kọ́ mo máa wù ọtí kan mo máa mú wọ́n mo fẹ́ rí náà wọ́n bí tí má ti rí ẹ ah bọ́lọ̀ mọ́kàn lóko náà.
If I don't fall in love again, ẹ má dá mi lẹ́bi.
Olúwa ni olùṣọ́ àgùntàn, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá tútù, ó mú mi lọ sí ìhà.
If I don't fall in love
Wọ́n bẹ kúlé wọn.
Ah, ọkọ mi.
again, ẹ má dá mi lẹ́bi.
Ṣé dáadáa lẹ́wà wọn?
Dáadáa mo wà. Ibo ló ti ń bọ̀?
Ìgbà tí mo rí pé àjẹ kankan látàárọ̀, àjẹ kankan lánàá, mo á lọ hustle.
Ẹ farabalẹ̀, báwo lẹ tiẹ̀ tí mú jáde? Kí ló ń jẹ́ hustle? Iṣẹ́ kí ló ń ṣe? Ibo ló ti rówó tó fi ra búrẹ́dì? Ta ló rán ẹ ní hustle?
Rárá, hustle ó túmọ̀ sí pé mo ṣe jámàjámà, pé mo sáré káàkiri.
Rẹ̀mílẹ́kún, má jẹ́ ń bínú sí ẹ o. Òun náà ni mò ń bí ẹ. Jámájámá wo ló ṣe, iṣẹ́ kí gan-an ló ṣe tó fi rówó ra búrẹ́dì wálé? Rẹ̀mílẹ́kún, ṣé kò ṣe pé o lọ jí búrẹ́dì ni?
Má.
Àbí ṣówó lo jí tó fi ra búrẹ́dì ni? Sọ fún mi, ṣàlàyé fún mi.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni kí ni?
Mo jí búrẹ́dì ni o.
Ó jí búrẹ́dì ni.
Nígbà tí o sì kankan tá a máa jẹ, ó ní bó ṣe wò pé ká tiẹ̀ fi kíní ìrònú. Ebi ti sọ mí daláwẹ̀. Ó ní mo ṣe lọ jí búrẹ́dì lọ́dọ̀ ìyá Sùrájú.
Ó lọ jí búrẹ́dì. Ah! Olúwa! Rẹ̀mílẹ́kún fẹ́ dójú tì mí ládùúgbò. Èmi tí mo rọra ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi wá jẹ́ kó máa pè mí ní ìyá olè. Ebi wo ló pa ẹ́ tó lè sọ dáwẹ̀, tó lè bá Ọlọ́run sọ̀rọ̀, tó fi wá lọ jí búrẹ́dì lọ́dọ̀ ìyá Sùrájú? Ah! Ṣé bí mo ṣe kó ẹ nìyẹn? Ọ̀yá, dìde sókè bí mo ṣe ń wú ẹ yẹn. Dìde sókè kó lọ dá búrẹ́dì yẹn padà, má jẹ́ bínú sí ẹ o. Èmi fúnra mi ni mo máa kígbe olè léwọ̀ ọmọ.
Ah!
Ó yá, bọ́tà. Kí mo tẹ̀ sọ?
Mọ́mí, kí la máa jẹ? Ah!
Níṣọ́ lọ́dọ̀ ìyá Sùrájú, olè.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀. Hey.
Wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀. Wọ́n tẹ́ nílé lórí.
Ó ṣì ń bínú.
Mi ò ṣe ní má bínú. Mi ò ṣe ní má bínú. Ṣé kò tó ń torí ni? Nǹkan tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó wá di nǹkan tí kò ṣiṣẹ́ mọ́. Ṣé mo ti try ni? Ara yóò kí n ṣòkúta náà.
Mo yọ̀, ó ti try lóòótọ́. Inú mi dẹ̀ dùn pé wọn náà sọ pé nǹkan ọmọkùnrin mi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́ kì í ṣe fault mi. I really don't know what happened. Mi lè sọ pé nǹkan báyìí. And even as at last week, I was still with my specialist tó ṣì ń prescribe àwọn oògùn kan fún mi. Gbogbo nǹkan tó ní kí n lò ni mo ti
Then lọ lo àgbo, lọ lo àgbo. Mo gbọ́ pé àgbo tẹ́ ò bá lo àgbo gidi pé ó máa wà ń bẹ̀, ó máa 1 hour, 2 hours gan á ṣì wà ń bẹ̀.
Mo yọ̀, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí nígbà tí mi ń ṣọmọdé? Ike àgbo méjì ló wà lẹ́yìn boot mi tí mo mu every time. Ògógóró náà fi rẹ́ o. Despite mo mọ̀ pé effect ògógóró lára body tó bá ti pọ̀ jù ó dá, ó máa ń ba kidney, ba liver jẹ́ ni. But still I have to do it.
You have to do it. Kí ni nǹkan tó ń sọ? You have to do it. Báwo ni mo ṣe máa ná dúró nǹkan báyìí tí mo máa wà nulẹ̀ tí everything ṣe báyìí tí mo gbádùn ara mi, mo enjoy ara mi? Eh?
Torí ẹ̀ ló ṣe wá ń ṣe báyìí tó ń ṣe báyìí.
Mo ṣe ní má ṣe báyìí ládùúrú gbogbo kinní. Báwo ló ọmọbìnrin ṣe máa ládùúrú mo ní everything kó máa sọ pé kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́? Ó gbúdọ̀ ṣiṣẹ́ o, ó gbúdọ̀ ṣiṣẹ́ o.
Mo ṣe ń ṣe yẹn ṣe ló ń jẹ́ kí inú máa bí mi.
Tí mo ṣe ń ṣe yẹn, ó yẹ kó máa dìde ni, ó yẹ kó máa dìde ni, ó yẹ kó máa dìde kí wọ́n á máa ká mọ́ra kémi gangan kí ah láti bí báyìí ká máa gbé lọ sínú yàrá mi.
Ó dà, fuel station tí mo ti fẹ́ repo láàárọ̀ ẹ̀, mo ń gbọ́ táwọn attendant yẹn ń sọ pé ìyá kan wà tó máa ń mu àgúnmu jẹ̀dí ní ọ̀dọ̀ ẹ̀ ní abẹ́ igi nídìí òro.
Lò wá tẹ̀lé wọn lọ.
Ẹ àárọ̀ ẹ̀ mo ṣe gbọ́ ìgbà tí mo
Ìgbà tó gbọ́ látàárọ̀, kò yẹ kó tẹ̀lé wọn lọ. First thing láàárọ̀ ọ̀la ní 5 a.m. a máa débẹ̀, a máa dúró síbẹ̀ báyìí. Ah ah.
5 a.m. bíi ti báwo? Ṣọ́ọ̀ ní sùn lé wọn ni?
Jẹ́ ká tò síbẹ̀, jẹ́ ká kán bá wa ń bẹ̀, kán lè mọ̀ kó serious dáadáa. Ìyẹn ló máa jẹ́ kí ìyá yẹn mú kó serious because ó ti serious báyìí. Mo need ẹ̀ bàjẹ́ bàjẹ́, mo need ẹ̀, mo ti miss ẹ, baby.
Èmi náà máa kó ní ìdí.
Ti miss ẹ, ti miss ẹ gan.
Babe.
Yes, dear.
Mi ì fẹ́ nǹkan tó yẹ pé ó máa kú lẹ́ẹ̀kan náà. Mo fẹ́ kó kú díẹ̀ díẹ̀ káwọn ayé má bàa fura sí mi pé mi mo pa.
Wo, kíkú díẹ̀ díẹ̀ yẹn gangan gangan níṣẹ́ bẹ̀. Ọ̀ràn olófòfó ń ṣẹ́ oní kò jẹ́ dáadáa. Ibi tó ràn mí dé, mo ti jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ọ̀yà gbà, nǹkan tí wàá bá yẹn fún mi ni. Nǹkan tí wàá bá yẹn sọ fún mi pa ọgbọ́n ni pé tó bá ṣáà ti fi sínú oúnjẹ fún wọn, máa kú díẹ̀ díẹ̀ ni tẹ́lẹ̀ mi fi máa gbà. In fact, kò síbi kankan tó ń gbé dé, tó ń gbé lọ sí tù márùn wọn ní rí nǹkan tó ṣe tẹ́lẹ̀ mi ò fi gbà tó jẹ́ máa ṣe fàájì wa lọ.
Nǹkan tí mo fẹ́ gan-an.
Ẹ̀hẹ̀, kí mi náà lè enjoy. Tó bá ti lọ tiẹ̀ tán, èmi àti àlè máa jọ a lè gbàdúrà wa, bí kí ló fi.
Ìgbádùn gidi. Ẹ tọ́jú ilé mi.
Jẹ́ ká tó sáré ṣe two rounds sí o ká tó máa lọ.
Ní Sùúrù, ní sùúrù, gbogbo ẹ ló máa ṣe. Tó bá fẹ́ 10 rounds, mo ready àti ṣe fún ẹ pé ládùúró tó ṣe fún mi. Jẹ́ n fi ara balẹ̀ bọ́ṣọ ká tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ká tó ṣe máa báṣọ ni.
Látòrí dé A máa bọ̀ látòrí dé sàlẹ̀.
Mo sọ fún ẹ pé tó wọ́n padà lẹ́ẹ̀kan.
A ṣe máa bẹ̀rẹ̀ ní látòrí dé sàlẹ̀ pẹ̀lú orí ńlá tó ṣe. Pẹ̀lẹ́ dẹ̀.
Thank you. Ṣé àwọn ẹ̀jẹ̀ mọ́tò lọ tọ́lọ̀?
Of course, wọ́n ti jẹun kán tó kúrò nílé rárá. Ó omi rè. Èmi ń wọlé lọ. Fẹ́ sáré ṣe nǹkan kan ní bedroom. Make sure kó parí gbogbo oúnjẹ yẹn torí ò jẹun látàárọ̀. So kó parí ẹ̀ pátápátá. Ṣé ti gbọ́?
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀. Hey, wọ́n tẹ́ nílé lórí.
Hello, di méjì náà ni kò tiẹ̀ yé mi rárá rárá.
Láti ìjẹta, láti ìgbà tó ti wà lọ́sípítù, bó ṣe ń pariwo inú ló ní gbogbo ara ń rò òun, gbogbo nǹkan ló ń ṣe òun. Èyí tó wá tiẹ̀ wá burú jù ńbẹ̀ ni pé tẹ́ẹ̀sì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti ṣe fún wọn, ò rí nǹkan kan pàtó tó ń ṣe. Wo ìgbà tí dókítà tiẹ̀ wá máa gbé gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, ni dókítà bá sọ yé pé kákẹsẹ̀ lè bọ̀. Wọ́n ló dẹ̀ mọ̀ pé n tó bá ti mú wọn ní hospital wọ́n fi lè ní kéèyàn kẹsẹ̀ lé bọ̀rọ̀, wàhálà ni. Ìgbà yẹn mo tó mọ̀ pé wàhálà gidi ló ti wà báyìí. Wo, kò yé mi rárá, mi ì tiẹ̀ mú dótà dọ̀rùn lásì báyìí.
Ẹ̀ẹ́n. So ẹ ń sọ fún mi sìn pé ara di méjì ò tí ì yá náà? Ah, ara ẹ̀ ò tí ì yá. Èmi ọmọdé ara mi máa fi jókòó ti kíní tí ò ṣiṣẹ́ pẹ̀lú ara ẹ̀ tí ò yá gbogbo everything yìí. Mi ò dẹ̀ kúkú kí n ṣe ìyàwó ilé ẹ̀, kò kúkú sí ring lọ́wọ́ mi, mi ò ń ṣe ìyàwó ilé ẹ̀ o. Ṣé mi máa dúró sí gbogbo eléyìí ṣá? Ọlọ́run kúkú ṣeun, ọmọ elépo ni mí. Máa mú ìgò epo mi báyìí, máa tún fọ̀, máa padà sórí street, máa tún rí customer mi. Mo lè wá jìyà.
Babe, báwo wà lára ọkọ ẹ̀ ń sìn?
Ah, ṣé mi sọ fún ẹ ni?
Mo sọ kankan fún mi.
Ah, sorry, mo rò pé mo sọ fún ẹ ni. Wọ́n ti gbìyànjú gbogbo agbára wọn lọ hospital, àwọn ò rí nǹkan tó ń ṣe o. In fact, a ti gbé wá sínú ilé báyìí. Ẹ̀gbọ́n ti wá try gbogbo agbára ẹ̀, kò sí nǹkan tí ẹ̀gbọ́n ti fún lò tán. Kò ṣiṣẹ́ o.
Wọn ò lè rí nǹkan tó ń ṣe. Ah, ó ti gbàgbé nǹkan tí bàbá yẹn sọ fún mi. Iṣẹ́ bàbá yẹn á jẹ́ bí idán ni. Wọn ò lè rí nǹkan tó ń ṣe. Ó kí n má tẹ̀, bọ́kọ ẹ̀ ṣe máa bá kú nìyẹn.
Nǹkan tẹ́mi gan fẹ́ nìyẹn, kó tiẹ̀ tètè kú kó máa bá tiẹ̀ lọ.
Má bá tiẹ̀ lọ jàre.
Kó jẹ́ ká jẹ́ wájà ayé orí wa. That reminds me, mo wá owó kan kúrò lákàntì ọkọ mi lánàá, 31.5 million. So màá send ẹ̀ sẹ́, so máa jẹ́ 57.5 million tó ti wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Babe, ah, a ṣe nídìí owó sí o. Don't harm me. UK landlord would crying out loud. Tá a bá ń lọ UK, ṣá a máa lọ máa hustle UK ni. A ní ìdówó sí i.
Mo mọ̀ pa máa ní ìdówó sí i. Ṣé o mọ̀ pé mi lè wọ owó kúrò lákàntì ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà kó má máa fúnra sí mi? So mo ní láti máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n kó tó kú, gbogbo owó tó bá wà lákàntì yẹn pátápátá la máa wọ́ kúrò ńbẹ̀ kó tó kú. Tiwa ní gbogbo ẹ̀. Wàá kàn ní láti ṣe díẹ̀ díẹ̀ káwọn ẹbí yẹn má bàa fúnra sí mi.
I trust you. That's my girl. Ó tiẹ̀ tètè kú jàre ẹ́ ní ìsìnkú ká tuntun máa wà ní.
Làbákẹ́, ara di méjì ò yá o. Wo, ó sì pọ̀. Ilé ìwòsàn bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti gbé lọ. Gbogbo tẹ́sítì pátápátá náà dẹ̀ ṣe, wọn ò rí nǹkan kan tó ń ṣe pàtó báyìí. Ìyàwó tó dẹ̀ gbé sílé kò tiẹ̀ ráyè tiẹ̀ débi pé ó máa tọ́jú ẹ̀. Obìnrin kan tó tún jọ ń ṣe wọléwọ̀de tó ń tẹ̀léra wọn kiri, wo nǹkan ò gbé kan yìí. Àfi bí ẹgbẹ́ èèyàn fi pọ̀, ó fi ló pè. Inú ilé ló wà.
Èmi fẹ́ mú àbá kan wá.
Ń gbọ́.
Mo rò pé tí ẹ bá lè gbà mí láyè, àbí bàbá ọmọ náà kúkú ni di méjì jẹ́ sí mi. Tẹ́ bá lè gbà mí láyè kí n máa gbé lọ sí ọ̀dọ̀ ti tèmi, kí n lè mójútó bó ṣe yẹ.
Why not?
Ẹ máa gbà mí láyè.
Ah, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n máa gbé lọ kí n lè mójútó dáadáa fúnra lára mi.
Ìmú máa ní ká o, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Mo ní pé ìkà ń gbénú wọn.
So how far báyìí? Báwo ni nǹkan tí mo ní kó bá mi ṣe?
Ṣé bí kí n ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ni? Kí n change wills orúkọ ìwọ àtàwọn ọmọ ẹ̀.
Of course.
Mo ń ṣe problem fún mi náà. Tó bá ti lè ṣe gbogbo nǹkan tí mo fẹ́.
Ìyẹn ò ṣe problem. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni màá ṣe fún ẹ. Lẹ́yìn tí bá fún ẹ lówó tí mo promise ẹ tán, síbí náà wá sì máa jẹ lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mo máa jẹ́ lọ.
100%.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ.
Sure.
Ọlọ́run.
Sure. Aṣá ti wà okay.
Báyìí kì í continue.
Bí ṣe ń ṣe yọ̀ kí máa ṣe ń lé bẹ́ẹ̀ ni.
Ẹ yàtọ̀.
Ó yàtọ̀.
Ó yàtọ̀.
Fara burúkú balẹ̀, tó bá dọjọ́ mi, iṣẹ́ tí mo gbé fún ẹ tó bá ti dán ẹ̀ tán, a máa padà.
Elédùmarè.
Ìmú máa ní ká o, kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ká láyọ̀ ká yìn yín lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ògo f'Elédùmarè.
Kò ṣe mo dúpẹ́. Wo mi ìlú mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó bá ń sọ pé obìnrin rere, obìnrin rere bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n. Kò ṣe ìyá mi di méjì. Ọ̀rọ̀ ẹ̀ ò ṣe é sí. Ọlọ́run Elédùmarè sábà mi fún ẹ lálàáfíà. Mo Làbákẹ́. Sórí tára ẹ̀ bá ti yá, mo ní nǹkan kan lọ́kàn. Nǹkan dáadáa ni o. Ṣé.
Daddy, èmi ti ń rò wípé tí ara daddy bá ti yá, kí mummy àti ẹ̀gbọ́n mi bíbá kó tí wọ́n máa kúkú bá wa gbé.
Àbẹ̀rẹ̀ náà báyìí. Nǹkan tèmi gangan ní lọ́kàn pé tọ́lọ́run bá ti jẹ́ kára ẹ̀ yá tí mo ní máa sọ fún un. Òun náà lọmọ ti sọ jáde. Àyà ó máa bọ̀ nílé.
Bàbá, bàbá mi dúpẹ́ ọ̀rọ̀.
Àbọ̀ abáṣá nìyẹn.
Bàbá mi àti Ọlọ́run mi, kábíyèsí, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. Ọlọ́run, mo mú di méjì wá síwájú yín torí pé ọmọ yín ni di méjì. Ẹ̀yin lẹ dá, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ kí ìyá tó bí tó mọ̀. Ọlọ́run, ẹ bá mi wọnú àgọ́ ara di méjì lọ, láti ẹ̀jẹ̀ ara rẹ̀ débi iṣan ara rẹ̀ débi eegun ara rẹ̀. Ọlọ́run, ẹ bá mi gbàbẹ̀ kọjá. Gbogbo ogun tó ń ṣe àìsàn nínú ara di méjì, ó yá, àìsàn gbọ́rọ̀ Olúwa, jáde, jáde. Bí mo ṣe ń ṣàdúrà sí àwòrán di méjì yìí, àìsàn máa jáde, àìsàn máa jáde, orí fífọ́ jáde, ẹ̀dọ̀ dídùn jáde, ara ríro jáde. Jésù Olúwa wa.
Imú máa níkà o.
Pè mí, kò sáré pè mí ní mo wà ń pátí pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi nà, kí ló ń ṣẹlẹ̀?
Má bínú, nǹkan kan important ọ̀rọ̀ kan ló sáré yọjú mọ́ wá pé ta ni mo lè ṣe ẹ̀ pẹ̀lú, mo dẹ̀ rí pé ìwọ ni, òun ni mo ṣe sáré pè ẹ́, má bínú.
Ó yá, jẹ́ kí n gbọ́.
Ó ní kan náà àwọn mọ́tò ọkọ mi tí mo gbé, mo dẹ̀ fẹ́ kàtà. At least a lè máa add owó tó kù tá a bá rí ń bẹ̀, a máa add ẹ̀ mọ́ tilẹ̀. Nǹkan tí mo ṣe pè é nìyẹn.
Àti táyà ṣe problem o. Mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé iṣẹ́ kan ta mọ́tò kan bá yan mọ́tò náà ṣe. Do you get? In fact, tí mọ́tò bá dé lónìí, kò bá jẹ́ tó kọ̀ bọ̀, kò bá jẹ́ used, láàárín two to give and take between 2 and 3 weeks, wọ́n ti tà á lè dówó.
Kan tá à ń sọ nìyẹn, torí ẹ̀ gan ni mo ṣe mọ̀ pé ìwọ gan ni right person láti pè. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Àti pé babe, nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé orí fóònù láti máa sọ̀rọ̀ for now.
Fún kíni? Kí ló lè tó bẹ́ẹ̀?
Àwọn ẹbí ọkọ mi wọ́n sì ń wálé, wọ́n ń jáde, bọ́n ṣe ń ṣe yẹn. Tí bá dẹ̀ ń yọra tí mò ń jáde bẹ́ẹ̀ yẹn all the time, kí wọ́n máa fúnra sí mi. You understand? So, á better for now ká máa sọ̀rọ̀ lórí fóònù.
Màmí ìsìn ẹ̀ gan-an.
Wo nǹkan tó wà important jòjó pé tí ẹ kọ́kọ́ dìde náà fi ọtí yẹn lẹ̀ kó wá lọ wo interior mọ́tò yẹn, bóyá nǹkan tó máa like ni, ó tiẹ̀ máa like ẹ̀, ó yá wà lọ́wọ́.
Ó ṣáà lọ mú nǹkan náà bí.
Ohun tó wù ẹ́ o, ṣóun ló wù ọ́ o, ohun tí wọ́n fẹ́ o, ṣóun ni wọ́n fẹ́ o.
Hello Ayọ̀.
Ẹ ṣọ́ra fún wọn o.
Alpha, báwo ni? Ah, ó mà ti tó bí 1 month tí bàbá ẹ̀ ti wà lórí sick bed. At least bá ṣe fi kíní yẹn sí lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, tí ò bá tiẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀, at least 2 weeks ó yẹ kó ti kú. Ó dẹ̀ ti ń pé bí a month ń sìn. Kó dẹ̀ kú kò kú. Ẹ nà òun nǹkan tẹ́mi náà sọ nìyẹn, ó yẹ kó ti kú. Kó tiẹ̀ má disturb wa, kó jẹ́ káwa ṣe gbogbo fàájì àtayé tá a fẹ́ jẹ, kó jẹ́ káwa jẹ ń tiwa. Ok. Ẹ nà bí ok, ọ̀la ńkọ́? Ok, màá wá rí ẹ lọ́la. Ẹ bí 4 o'clock yẹn ńkọ́? Ok, màá wá rí ẹ lọ́la. Alright, no problem. Ok. Ó máa kú kò kú, ó dẹ̀ sùn kalẹ̀ sílẹ̀ láti jọ ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ kó wá kó dànù sí.
Mummy.
Kí ló fẹ́ need anything?
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́. Ṣé pé ẹ̀yin lẹ poison daddy?
Shut up!
You want to kill him?
Ah ah. Níbo ló ti gbọ́rọ̀ kàtìkàtì tó ń sọ jáde?
Ẹ̀yin góńgó lẹ wà nídìí nǹkan tó ń ṣe daddy lọ́wọ́. Màá make sure pé mo sọ nǹkan tí mo gbọ́ ẹ̀ fún everybody.
Kí ni nǹkan tó gbọ́ tó fẹ́ sọ fún everybody? Wá ń bí ìbàyí. Kọjá síbí fún mi.
Wọ́n tutọ́ funfun sóde, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ló ń bẹ nínú wọn.
Méjì, méjì, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́,
Ẹni tá a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Mo dẹ̀ kékeré tó di méjì. Mo sọ fún ẹ, mo ní nǹkan tágbàlagbà máa rí tó bá jókòó, ọmọdé bá gun gìrókò kò lè rí. Ní téèyàn bá fẹ́ fẹ́yàwó, ìwà lèèyàn máa ń wò, kò kì í ṣẹwà. Gbogbo bí mo yé ń sọ, ọmọ tó ní kò kàwé, ọmọ tó ní ò rẹwà, olówó á dúró tì ẹ́ lọ́jọ́ èní. Ṣé wo mọ̀ yín pé ìgbà ṣòro là á mọ̀ rẹ̀? Ìyàwó tí ò bá ti lè dúró tì ẹ́ nígbà tó ò ní, nígbà tó ń ṣàìsàn, irú àwọn yẹn kọ́ ló ń pè ìyàwó. Mo dẹ̀ kékéké. Wo ọmọ tó ní ẹ tó bí ò dáa, kò ṣeé wò, kò ṣeé rí mọ́yàn, tó lóògbà, ọmọ òun náà ló wá ń kẹ́ ẹ lójú tó ń kẹ́ ẹ lómú báyìí. Òun ló ń kẹ́ ẹ lójú tó ń kẹ́ ẹ nímú di méjì. Wo ọ̀rọ̀ ẹ kò ń ṣèṣin o.
Ẹ kú lé o. Uncle, ẹ rọra ta.
Ìyá mi.
Ah, ṣé kò pẹ́ tẹ́ ti dé? Ah, mo sáré lọ sílé ìjọsìn wa ni. Torí di méjì náà ni.
O ṣé ìyá mi. O ṣé.
Uncle, mo tẹ̀ tí ń wò pé mo fẹ́ wá rí yín. Torí pásítọ̀ church wa wọ́n bá mi sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní iṣẹ́ ìràpadà tán fẹ́ ṣe fún di méjì, báwọn ò ní lè máa wá sílé wá ṣe fún un. Pé ó gbọ́dọ̀ wà ní inú church. Mo wá ní à, mi ò tó àṣẹ yẹn pa ọ́, pé mo gbọ́dọ̀ fojú kun ẹ̀yin tẹ́ jẹ́ olórí ẹbí kí n ṣàlàyé fún yín. Pé tẹ́ bá gbà wá láyè ká máa gbé di méjì lọ ilé ìjọsìn kán lè ṣe iṣẹ́ àdúrà náà fún, máa get back sí wọn.
Ìyá mi, padà sẹ́yìn. Gbogbo nǹkan tá a bá ti ṣe, kára ló fi yá, ó ti yá mi. Ṣé ká máa lọ báyìí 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 báyìí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ gbà mí. Ẹ bá ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Ẹ gbà mí. Jésù! Jésù!
Ẹ bá mi wò. Mo dáhùn.
Jésù!
Òkùnkùn láyé, tọmọlẹ̀ sọ̀rọ̀. Àgàgà tó bá tó àkókò láti gbé ìgbésẹ̀.
Ah, ẹ káàsán ma. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, máa tó wà ní flat ni mo béèrè.
Daddy Fìyìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Daddy Fìyìn ò gbé bíbá yìí mọ́ láti 4 days ago.
Wọ́n kó kúrò níbí 4 days. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ó ṣe máa kó kúrò níbí. Ah, inú bíi máa ń tì lóòótọ́.
Ẹ Haúsá, àwọn Haúsá ti wá ra gbogbo ọjà tó wà ní Bẹ́ẹ̀ni.
Haúsá ọjà. Ẹ jọ̀ọ́, ń bolo travel lọ. Ẹ you. Ah, kò jẹ́ lọ UK. Kò jẹ́ lọ UK. UK ńgbà tí ò ṣe rè. Ah, ibi ẹ̀ ń ti lóòótọ́. Mo kú Jésù Olúwa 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 Olúwa. Mo ti ṣe sí o. Mo ti ṣe sí, mo ti ṣe sí, mo ti ṣe sí. Mo ti ṣe sí, mo ti ṣe sí UK. Yes.
Bọ̀dá mi, ẹ dúró náà, ilé òye mi mọ́ o. Ṣé lọ́ọ̀yà méjì ni àbúrò wa gbà kó tó kú ni? Kò yé mi mọ́, kí ni gbogbo ilé?
Ìwọ ò ṣe má ṣe yọnu. Yorùbá bọ̀, wọ́n ní tójú bá farabalẹ̀, àárín.
Ká má fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ ká ka will gẹ́gẹ́ bí olóògbé ṣe kọ sí ibi bí.
Barrister, ẹ bá má yọra yín lẹ́nu láti ka will kankan. Gbogbo will olóògbé pátápátá ló wà nínú hard disk mi yìí.
Ó dà bẹ́ẹ̀.
Orúkọ mi ni Diméjì ọmọ Bánkọ́lé. Mo kí gbogbo ẹ̀yin ẹbí mi tẹ́ wà lórí ìjókòó. Tẹ́ bá lóore ọ̀fẹ́ láti máa wo fọ́nrán yìí, á jẹ́ pé Ọlọ́run ò fún mi lóore ọ̀fẹ́ láti wà pẹ̀lú yín mọ́. Àmọ́ mi ì fẹ́ kẹ́ ẹ banújẹ́ o, torí mo lọ sinmi láyà olùgbàlà ni. Bí mo ṣe fẹ́ kí ogún ìbí mi kó lọ rèé. Ọmọ mi Olúwarẹ̀mílẹ́kún tí ìyàwó àkọ́fẹ́ mi Làbákẹ́ tó bí fún mi. Mo fẹ́ kí gbogbo ilé, gbogbo ọkọ̀, gbogbo iṣẹ́ tí mo ní àti gbogbo shares tí mo rà sí gbogbo company pátápátá kó jẹ́ ti ọmọ mi Rẹ̀mílẹ́kún. Tó bá wà wù ú lọ́kàn ara ẹ̀ fúnra rẹ̀, ó lè fún Ṣẹ̀wà.
àti Dayọ̀ nínú ẹ̀. Mo fẹ́ kí ilé mi tó wà ní Akọ́mọjẹ̀ ní Abẹ́òkúta kó jẹ́ ti uncle mi, Uncle Lajà. Lẹ́yìn èyí, gbogbo ohun tó kù pátápátá kó lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá. Ẹ ṣé, mo dúpẹ́.
Wo, yóò dáa fún ọ. Iwájú tó kọjú sí báyìí kò ní bàjẹ́. Ṣé o wá lẹ́yìn tó filẹ̀ náà kò tiẹ̀ lè bàjẹ́ mọ́.
Àbá ẹyin tó filẹ̀ ò lè bàjẹ́, ṣùgbọ́n wájú tó dojú kọ máa bàjẹ́.
Mo bí.
Ó máa bàjẹ́.
Má jẹ́ kó fàbúrò mi ò kí ló
Ẹrù lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé gbogbo nǹkan tó lóògbé bá filẹ̀, kò sẹ́dá alààyè kankan láti yí ìpinnu olóògbé padà.
Kò tiẹ̀ sí.
Nígbà tó lóun tiẹ̀ wá ṣe, àbúrò mi ó ṣe ní nǹkan tí gbogbo ojú rí rí.
Ojú ti rí.
Ẹ wo, ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́jì, ẹni tó sì bọ̀ọ̀nú ẹ̀ náà ọ̀dà lápá. Wo, gẹ́gẹ́ bí olórí ẹbí, orí ọ̀fẹ́ ẹyọ kan péré ni màá fún ọ. Orí ọ̀fẹ́ òun sì ju pé bọ́ọ̀nù ilé, ẹrù ẹ tó bá kéré tó wúwo, o free kó o máa kó lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí n tèmi.
Wá ọba jókòó
Ó ṣe máa fà mí láṣọ ya, kò sí tèmi ń bẹ́ẹ̀. Ṣèbí wa náà láti jọ gbọ́ pé n tó bá wù rẹ̀ ní o kó fáwọn àbúrò ẹ̀. Bí yóò sì wú.
Sórí ọba wù ni.
Bọ̀dá mi. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ẹ ṣeun o, ẹ ṣé gan ni o.
Mo bá ní kí wọ́n kí ẹ lẹ́.
Ẹ̀yin náà wo ibi tẹ́ wà, ẹ wo ibi tẹ́ bá láìfì yín. Ẹ̀yin náà wo ibi tẹ́ ń gbé, ẹ wo bẹ́ ṣe rí. Inú ọ̀la náà ọ̀la ló yẹ ká wà tí ó bá ń ṣe ìwà ìkà tẹ́ wù tẹ́ fi padà dì. Look at you. Ẹ̀yin náà wo àwọn ìwà tẹ́ wù, ìwà tí ó yẹ kó máa bá lọ́wọ́ àwọn abiyamọ. Anyways, mo kàn ní kí wọ́n sọ fún yín pé èmi àti àbúrò mi àti pinnu pé a fẹ́ ní àsíyá torí a lè nírú yín ẹni tó pa bàbá wa ká tó wá là ń bá yín gbé. Ṣé bí mo ṣe ń lọ ẹ̀kan ní at the back of your mind pé ẹ bí mi rárá o, ẹ tiẹ̀ bí mi rárá, 'cause I can't stand and be with the person that killed my dad. Ṣé tí n bá lọ báyìí, ẹ tiẹ̀ rí kan wá ní at the back of your mind pé ẹ bí mi kò tó Ọlọ́run aṣọ yín torí ẹ̀yin lẹ mọ bí tẹ́ bá láìpẹ́ ń dé.
Má jẹ́ kiri lókun wáyé. Kí bàbá kábàámọ̀ nígbẹ̀yìn ọba àánú. Mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́, Ọlọ́run mi, Ọlọ́run mi, dákun dábọ̀, má jẹ́ ṣìnà láyé. Jọ̀wọ́, mo bẹ̀ ọ́, jọ̀wọ́ dákun. Bàbá má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Jọ̀wọ́ Ọlọ́run. Bàbá má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Jọ̀wọ́ Ọlọ́run. Àwọn tí.
Now showing on Yoruba Premium Plus.
Mò ń gbé kalẹ̀, ò ń gbé ka pẹpẹ. Tó o bá gbọ́ tómi, sóò lè gbọ́ tómi ni. Láíláí eléyìí ò lè ṣeéṣe.
Dákun, èmi ni ò ṣeé ṣe. Ṣé kẹ́rù ó dọmọ ni àbí kí wọ́n fọ́ kú òlókù ọ̀fà?
Lérú tì í sí ẹrú ọba mọ̀ ni.
Àti kí tún wá ní. Dákun, sórí dẹ́nikẹ́ni lẹ́rù ni àbí tí ìbá ṣe gbá tó gun tó fẹ́ ìrídìí ìjókòó igbá só léèwọ̀ tí wọn náà bá ṣẹrú dọmọ.
Òrìṣàdára, tó o bá ṣèdánwò ìfẹ́ fún mi, gbọ̀nà mi dára, eléyìí tí ń pọ̀ jù, jẹ́ kí wọ́n mọ sẹ́wọ́ rẹ̀ lọ. Mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo bó ṣe ń ṣe yìí lọ, Òrìṣàdára.
A jẹ́ wípé orin tí ìyá mi ń kọ sí mi létí, orin dáadáa ni. Máa gbọ́ ọmọọba, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi Òrìṣà dára, ó ṣe ń tí n bá ní ó ṣe ni o. Sóòsì àbò ṣe sọ̀rọ̀ mi lé sí àbí ò lè sí.
Látọ̀run nífẹ̀ẹ́ wa, Èdùmàrè ló so wá pọ̀, ẹlẹ́rìí ìpín ti fàṣẹ sí. Látọ̀run.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing this Saturday on Yoruba Premium Plus.
My daddy with the big tummy.
My daughter with small tummy.
Time ti lọ, ẹ dẹ̀ mọ̀ pé traffic máa wà, kẹ́ má late. Ó yá, ó yá, ó yá.
No, I'm not eating without you.
Lè nínú kí n jẹ́ second wife ẹ tó lè ṣe fún mi. Ẹ jẹ́ ká lọ ṣeré.
Irú eré wo nìyẹn?
Eré bàbá àtọmọ.
Mo fẹ́ tẹ̀síwájú.
Ó fẹ́ tẹ̀síwájú. Irú tẹ̀síwájú wo ló fẹ́ tẹ̀síwájú tí èmi àti ẹ̀ ò lè tẹ̀síwájú?
Kò kí ń ṣe ìrìn àjò téèyàn máa ń mú ọmọ tàbí ìyàwó ẹ̀ dání.
Torí sùúrù lérè o.
Báyọ̀! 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 No! Kí lọkùnrin àtòbí? Ẹ stop ẹ! Ẹ gbọ́ wọn yín kúrò lára mi.
Ọmọ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi tẹ̀lé kiri, ọ̀sẹ̀ 3 ló kù tó máa wọlé iléèwé. Ibo ni mo ti fẹ́ rówó sí?
Àbí wọ́n kọ́ ló sọ wípé àwọn ẹbí mi ò gbọ́dọ̀ wá mi wá mọ́?
Greed ẹ lórí ọ̀rọ̀ politics òun ló jẹ́ kó dá family ẹ rú.
Ọmọ mi rèé.
Ọmọ yín, ọmọ yín báwo?
Ẹ kà nínú newspaper nǹkan tó fi wà proud of me. So definitely ẹ máa wà proud pé Báyọ̀nlé ti kú nìyẹn.
Mi ò gbọ́dọ̀ fi yín sílẹ̀. Màmí inú ti jìṣẹ́ jìyà lórí mi.
Ká má jìyà, torí ká má jìyà, ká má jìyà lọ́fà, ó pẹ̀yìn dà, ó pẹ̀yìn dà.
Ẹ̀gbọ́n kan tí màá ní sọ ni, wọ́n ní pé ẹlẹ́fẹ̀ẹ́ rí wọn àbíbáyìí mọ́.
Má ṣe gate fún wọn mọ́.
Wọn kò ní ṣe ìtàn ni ó dà bọ́dọ̀lá. Ó lè kánjú dọ́là ohun tí ó fún ní kò sẹ́ni tó lè fún.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Accepted. One food activated.
Tó bá ṣe. Gẹ́gẹ́ mi ò. Èso ọlọ́gọ̀ rèé o.
All my own year of existing as a human being, existing as Mark Makinde, mi ò lọ́rẹ̀, mi ò lára, àbábí náà pé inú ọ̀dọ̀ ìyá mi tí mo gbé, àwọn náà pé inú kéèsì mo wà pé mo wà ní prison.
Ẹ̀dùn òun béèrè òmùgọ̀ wo ni mi sọmọ kékeré mi ni àbí ṣé mo ṣe ń ṣiṣẹ́ yìí?
Ṣé bí gbogbo ọwọ́ yín ló ń dán? Ọwọ́ yín ló ń dán yìí.
Mọ́dáràn mọ́dáràn. Ẹ dákun, tá màdàmú sẹ̀ tí ò lè fọwọ́ lẹ́rọ̀ tó wá jẹ́ pé ẹ̀yin SS lọ́wọ́ àfẹjọ́ sùn.
Ṣé o náà ní o ní brain? Is your thinking faculty not working? There's something wrong with you upstairs.
But we are friends. I'm your soulmate.
Tó wá dúpẹ́ jẹ́ sí bàbá fún mi kò pè mí lọ́mọ àlè.
Mo ń retí àlọ́ lámilámi rẹ̀ náà ni ó ti lọ látàárọ̀ yìí.
Ó máa lọ òní dé. Ó máa lọ òní dé, Àkànní. Àlọ́ lámilámi ẹ̀ la máa rí àníràbọ̀ ẹ̀.
Kó gbìyànjú àti para rẹ̀, ikú ò lè pa ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ikú ò lè pa ọ́ àyàfi tí ọdún tá a dájú òní tó bá pé.
Tó ṣé ìwọ tí mo kó ẹ̀mí wa lé lọ́wọ́ nínú ilé yìí ni?
Ẹ ní sùn.
Mi ò ní issue.
Ẹ ní sùn.
Oh, ọ̀rọ̀ ẹ ti yé mi. For your information, o ti lose iṣẹ́ ẹ.
Bandit lè gbé mi, kò sí nǹkan tó lè gbé mi, ẹni tí lè ṣẹlẹ̀ sí mi. Bọ̀kẹ́lẹ̀ kó yá kó má gbé machine, ibi tó bá gbé, ibi tí máa kú sí ni mo wà yẹn.
Ṣó dìgbà tí máa lọ pe Wàsíù Àyìndé pé kó usher ẹ̀ in ló tó máa dá mi lóhùn?
Ìwọ àti ọpọlọ orí rẹ ẹ ní misunderstanding fúnra yín. Bíi ti bó o. Ẹ keep malice, ẹ bára yín sọ̀rọ̀.
Gbogbo èsì tí ibi kẹ́ mọ́ fún yàn ní èsì sáfẹ́jì. Kí ló dé?
Àìbéèrè tiwa ni ìwọ náà mú wa. Tó bá ti mú béèrè tiwa wá, àwa náà sì kàn ní ìdáhùn sáfẹ́jì.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Ẹ gbà mí. Kí ni o má para rẹ? O má para rẹ.
Àsùnkẹ́ bá súnmọ́ ẹ̀yìn tí ẹ̀ súnmọ́ ẹ̀yìn díẹ̀ nà á mi ìfẹ́ràn gbogbo eléyìí.
Ẹ mọ̀ tí ń kanra mọ́ mi.
Mi ìkanra.
Kí lẹ ṣe fọ́lọ́run tó le tó bẹ́ẹ̀?
Sẹ́rí lọ́dọ̀ tí orí ibú ló bá dé.
Ẹ já wọlé lọ sí kinní yìí. Ó dáa, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ nira yín la, ẹ̀yin sáà sùn kẹ́ ẹ̀ nà gbalaja, ń gorí yín ṣe gbogbo ohun tó bá yẹ ní sí.
Kémi àti ẹjọ́ máa ṣe nǹkan yìí. Lẹ́yìn tí mo ti gba Jésù sínú ayé mi.
Èmi náà ti gbà á.
Pásítọ̀, ẹ wọlé, ẹ nìṣó. Ẹ wá lọ ṣe tiyín náà tẹ́ ẹ bá ti fẹ́ pé èèyàn kankan.
Aláriwo wọ́ sáà bẹ́ẹ̀ mi gbé pátá mi o, mo gbàgbé pátá mi nù ilé, máa gbé pátá mi o.
Mo fi í sílẹ̀.
Àsìkò ọ̀gẹ̀dẹ̀ kan rèé.
Ọ̀dà.
Ẹ wá.
Bó wà ní?
Kí ni?
Ẹ̀kan jásẹ̀ kan kó tó máa bá.
Àsùnkẹ́, ṣé wọ́n ṣe pè fún ẹ?
Mo lọ báyìí.
Dúró, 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 dúró. Àsùnkẹ́ sọ́gbà, Àsùnkẹ́ wọ́n nílẹ̀ o.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Ọ̀ká ṣe rúgúdú wọlé, ọ̀ká ṣe rúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná.
Kí lẹ́yìn náà wá ṣe?
Mo ní títí tó fi máa bí oyún inú ẹ̀, inú ilé yìí ni mo máa wà.
Get your mother out of this house.
Ṣé ẹ̀yin ti pè fún ọmọ títẹ̀ yín pé ẹ̀yin bọ̀ mí?
Ọmọ ìlú ẹ̀ka máa pè ní gbèǹgbèǹkì ajé.
Ìwọ gbà gbé wọlé fún mi.
Ṣe bẹ́ẹ̀ nílé títí yín? Ẹ fún mi láyè láti sọ fọ́kọ mi pé ẹ máa wá.
Ìyọkọ mi ló ní ẹ̀tọ́ àti gbélé ọmọ ẹ̀. Ìyọkọ mi kò wá dára láàmú bí báwo ni sì ṣe jẹ́.
Wọ́n á bí bàbá ẹ̀ dá kó dìde. Bí ìbá ṣe ọlá tiẹ̀, ta ló ìyá yìí bá jẹ́ wèrè kú.
Darling, I'm pregnant.
Ẹ kúrò.
Ee, Tolú, kò yẹ wípé ọlá ọmọ mi, òun ló fi mí, òun ló fi kan fanda.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ọlọ́run mi, Ọlọ́run mi, dákun dábọ̀, má jẹ́ n ṣìnà láyé. Jọ̀wọ́, mo bẹ̀ ọ́, jọ̀wọ́ dákun o. Bàbá, má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Jọ̀wọ́ Ọlọ́run. Bàbá, má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Jọ̀wọ́ Ọlọ́run. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé láyé, ìrìnàjò wọn dàrú lọ. Má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé.